Sìmísìmí ẹ̀ lé kó mu ní gbègìdì sárùn ègìdì sẹ́rọ̀ bí ìbọn òye. Ọwọ́ ẹ̀ lálá àlùkò kẹta eku lárí ní lórí kódó bá ti mọ́jẹ láyé irú kúta bá ti mọ́jẹ láyé irú ike tí gbajá ìsàtí pọ̀ dalẹ̀. Ọmọ olórí pamọ́ra yẹn lẹ́ mú o, ọ̀rá lẹ́mú rẹ̀ o. Ìyàwó ogún ọdún mọ̀yọ́ bọ́rúkọ̀dá o.
Ìyàwó ogún ọdún mọ̀yọ́ bọ́rúkọ̀dá o.
Ìyàwó ogún ọdún mọ̀yọ́ bọ́rúkọ̀dá o.
Ìyàwó ogún ọdún mọ̀yọ́ bọ́rúkọ̀dá o.
Sìmísìmí lè kó mú ní gbègìdì sọ́rọ̀ ègìdì sẹ́rò bèbọ̀.
Ìyàwó ogún ọdún mọ̀yọ́ bọ́rúkọ̀dá o.
Ìyàwó ogún ọdún mọ̀yọ́
Bọ́rúkọ̀dá o.
Ìyàwó ogún ọdún mọ̀yọ́ bọ́rúkọ̀dá o.
Ìyàwó ogún ọdún mọ̀yọ́ bọ́rúkọ̀dá o.
Ìyàwó ogún ọdún mọ̀yọ́ bọ́rúkọ̀dá o.
Ìyàwó ogún ọdún mọ̀yọ́ bọ́rúkọ̀dá o.
Ìyàwó ogún ọdún mọ̀yọ́ bọ́rúkọ̀dá o.
Oko.
Ẹlẹ́ Ọládipúpọ̀ Púpọ̀ Adédèjì, you are welcome.
Ògúnyẹmí mẹ́mọ́.
Èdè kan wọ́n mọ̀ wé mi ni o.
Ẹ máa bá mi share ẹ̀.
Ayé yìí lọ lókè lókè o, bẹ́ẹ̀ náà ni mo dúró sí.
Ọ̀kadì.
Ìgbà ayé yìí lọ mọ̀ yé mi tó lẹ́mùrẹ́ o, lẹ́mùrẹ́ o. Ẹwẹ́ mi láre yàgì o, Ẹgbẹ́ mi nínú láre yẹ wúrú wò dé.
Ọ̀kadì.
Ẹlẹ́mùrẹ́ ti di kóòtù ìjọba o, ẹ ó ní mo jíjẹ mẹ́mẹ́ jàgbàdo o, ara lẹ́mùrẹ́ o. Èlé ó ní mo bá tó fẹ́
Adébùsọ̀lá Adéníyì, you are welcome.
Ele ó kọ́lé pàánù tó ṣì ló kọjá ọ̀rá lẹ́mùrẹ́ òye. Elémùrẹ́ mòdé òye, elémùrẹ́ mòdé òye, àòdè
Ògúnyẹmí mẹ́mọ́.
Ọpẹ́ lálálá rẹ̀ gbọ́ ọkọ rẹ̀ ṣá o. Kàkúdé kọ́rẹ́ mú ṣe mọ̀ rẹ́ nù o, kẹrin nílẹ̀ mọ́ o, orí mi yàrá bẹ̀rẹ̀ òye. Mo dúpẹ́. Mo dúpẹ́ lórí yèyé mi, mo dúpẹ́ lórí bàbá mi, mo dúpẹ́ lórí ẹ̀gbọ́n mi, mo dúpẹ́ lórí àbúrò mi.
Káre.
Ọmọ mú mi fọ́tà mú ẹ. Kálákálá làjá lámì.
Oṣù.
Pàtúrú nkàkàlà kéèké dàlà ẹgbẹ́ ògiri oko. Kọ́lọ́ni kọlọ́mọ kému kò mí àyà àgbẹ̀mú rè oko kèmọ́ni eyúrú náà wúgbó nígbà lọ́wọ́ mi o. Elémùrẹ́mọ̀dé òye, elémùrẹ́mọ̀dé òye.
Àwòdé Ògúnyẹmí mẹ́mọ́.
Oko àjèjì rè òye. Alágbèdújẹ́ mọ̀ fọ́gọ̀ mẹ́yọ̀. Ọkọ̀ mẹ́yọ̀ lójúlé mẹ́mọ̀ ya mo mẹ́bọ́. Mọ́lájà kan, àjálí kékeré. Ìmọ̀ mẹ́rin tí mi mọ̀mọ́ ẹ̀yà ṣe rántọ́ o. Gbogbo èsúlé lọ́rọ̀ lọ ajá kékeré sẹ́. Ìjọ ègidùn ẹran, ìjọ àjẹkù iyán, ìjọ àjẹkù ẹ̀pà, ìjọ ìlòbọ̀ àjẹkù. Ajá múyẹ, ajá sanra tún, oyó gbà pé ó ṣẹ́. Ọyọ́dẹjọ́ kan, ajá lọ sàgbàlá oko yín jẹ. Ọ̀padà súlé, mo bá já yíwí, ajá kọjú sí mi igbó. Ọ̀ní lábẹ́rẹ́ ajá.
Kẹ́yìn ya, ajá kìí ní súlé ọtí yá dìbò lúkì.
Ọ̀ní lábẹ́rẹ́ ajá kẹ́yìn ya, ajá kì mọ́ ní súlé ọtí yá dìgbò lúgí.
Ọ̀ní bá lábẹ́rẹ́ ajá o, kẹ́yìn ya o, àjàkáyé kàá ní súlé ọtí yá dìbò lúkì.
Ọ̀ní lábẹ́rẹ́ ajá kẹ́yìn ya, ajá kì mọ́ ní súlé ọtí yá dìgbò lúgí.
Ọ̀ní bá lè mọ kẹ́ bá mi mú. Ògbó ọ̀rùn lákọ̀ọ́bọ̀ ajá.
Bẹ́ẹ̀ni.
Ògbó ọ̀rùn ní màmú ọmúṣẹ́. Ọ̀rọ̀ ò lẹ́mùrẹ́ ò gbéra nílẹ̀ kó dìde o. Ọ̀rọ̀ lẹ́mùrẹ́ ò elémùrẹ́.
Elémùrè mọ̀dé òye. Àmúdé Ògúnyẹmí mẹ́mọ́ o.
Ìgbòho dé. Adéyẹmọ mẹ́bọ̀.
Wọ́n ní wíkí mi má bọ̀ mẹ́ máa bá o.
Ó ní débà ọmọ Adéyẹmọ.
Àlílẹ́dùnmọ́lẹ́dùn sẹ̀mú ṣe bọ́njọ́. Àlílẹ́dùnmọ́lẹ́dùn sẹ̀mú ṣe bọ́njọ́.
Brother mi Shakiru Azeez, you're welcome.
Lòkè rojú ọ̀rá yẹ ká bá mi kí bàbá mi dé ní. Ògbóni koro jájájájá.
Òkàdé.
Efifi lu yìí ń ná.
Bẹ́ẹ̀ni.
Àrá lu yòjò.
Bẹ́ẹ̀ni.
Àkèrè àpépé lu yà á lágbẹ̀ẹ́dẹ́ o. Efifi lu yìí ń ná. Àràmọ̀ lu yòjò. Àkèrè àpépé lu yà á lágbẹ̀ẹ́dẹ́ o. Elémùrè kí ló dé? Kò sí. Ọmọ gbéra nílẹ̀ kó dìde o. Elémùrè mọ̀dé o, elémùrè mọ̀dé o, àmọ̀dé Olúyẹmí mẹ́bọ̀ o.
Ẹ máa bá mi love, ẹ máa bá mi share.
Alálàlálà o. Alábẹ́rẹ́ ajá o, mo ké sí lára méjì kí jẹ́ mi lára má bàbá o. Mo ní lábẹ́rẹ́ ajá kẹ́yìn mi.
Àjàkáyé kàání
ọtí yá dìbò lúgí. Ọ̀ní lábẹ́rẹ́ ajá kẹ́yìn mi. Ajá kì mọ́ ní súlé ọtí yá dìbò lúgí. Mẹ́mú mọ̀gún. Mọ́ta wẹ̀rọ rẹ̀ o. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ o, àfi kó ronú kù wá.
Àwọn eléyìí ò lè ronú pìwàdà mọ́.
Ọ̀rọ̀ lè mú rẹ̀ o.
Ìwà ìbàjẹ́ ti wà nínú ẹ̀jẹ̀ wọn.
Ọ̀tọ̀ọ̀tún là ń bọ́jọ́. Ẹ̀lẹ̀lẹ̀ là ń bóṣù.
Ibi abẹ́rẹ́ ajá yẹn mo fẹ́ gbọ́.
Ọtí ya dìbò lúbí. Ọ̀ní lábẹ́rẹ́ ajá kẹ́yìn mi. Ajá kì mọ́ ní súlé ọtí ya dìbò lúbí. Ọ̀ní bá lè mọ òkè bá mi mú.
Àléwí Johnson.
Ògbó ọ̀rùn lákọ̀ọ́bù ajá. Ògbó ọ̀rùn ní màmú ọmúṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ò lẹ́mùrẹ́ ò gbéra nílẹ̀ kó dìde o. Ọ̀rọ̀ lẹ́mùrẹ́ ò elémùrẹ́ mùrẹ́ ò elémùrẹ́ mùrẹ́ ò àmùdé Ògúnyẹmí mẹ́mọ́ o.
Ẹ máa ṣí à. A sì wà lẹ́nu bẹ́ẹ̀dẹ̀. Èyí.
Òde.
Ìyá mi èṣù nìyí. Arówólò. Àwọn abiyamọ tòótọ́. Olódùmarè adúró tì yín. Ẹ kú dúró tì Adéyẹmọ.
Lòkè rojú ọ̀rá yẹ ká bá mi kí bàbá mi dé ní. Ògbóni koro jájájájá. Efifi lu yìí ń ná.
Bẹ́ẹ̀ni.
Àrá lu yòjò.
Yòjò.
Àkèrè àpépé lu yà á lágbẹ̀ẹ́dẹ́ o. Efifi lu yìí ń ná o. Àràmọ̀ lu yòjò. Àkèrè àpépé lu yà á lágbẹ̀ẹ́dẹ́ o. Elémùrè kí ló dé? Kò sí. Ọmọ gbéra nílẹ̀ kó dìde o. Elémùrè mọ̀dé o, elémùrè mọ̀dé o.
Adé.
Olúyẹmí mẹ́bọ̀ o.
Adéyẹmí mẹ́bọ̀. Adéyẹmọdé.
Alálàlálà o. Alábẹ́rẹ́ ajá o, mo ké sí lára méjì kí jẹ́ mi lára má bàbá o. Mo ní lábẹ́rẹ́ ajá kẹ́yìn mi. Ajá kì mọ́ ní súlé ọtí ya dìgbò lúgí.
Ọ̀ní lábẹ́rẹ́ ajá kẹ́yìn mi. Ajá kì mọ́ ní súlé ọtí ya dìgbò lúgí.
Jimá Adéayọ̀mí, you're welcome.
Mọ́ta wẹ̀rọ rẹ̀ o. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ o, àfi kó ronú kúwàdà o.
Àwọn yìí ò lè ronú pìwàdà.
Ọ̀tọ̀ọ̀tún là ń bọ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀lẹ̀lẹ̀ là ń bóṣù.
Bẹ́ẹ̀ni.
Ògùnjọ́ ẹ̀ kọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Àgbórùkù lọ ẹ̀ padà. Elégèdè ọ̀run ẹ̀ gbà ya o. Elémùrémùdé òwe, elémùrémùdé òwe.
Àdé Adéyẹmí máa bọ̀.
Ọ̀tùpá kò kú ni mọ̀ yín mímọ̀ yín kò lé. Àtùpá ìwájú mi yẹ yín mi o, ọmọ dédé ọ̀run o. Kò lé mi tó, kò lé mi tó mọ́ o. Àlùkò ìdá kọ́ba mọ́ nílùú lórí èkú o.
Ìyá ń dọ́là Rónkẹ́, ẹ máa bá mi ṣíà, ẹ máa lọ́ọ̀fù ẹ̀.
Àgbà ni máa dà, akú lọ́mọdé o. Àgbà ni máa dà o.
Adéyẹmọ wa kú lọ́mọdé o. Ìgbòho wa kú lọ́mọdé o.
Ọmọ ẹ̀rí ẹnu ẹ̀ máa bá o.
Májàsọ́lá ó wa kú lọ́mọdé.
Owó wúwo.
Àgbà ni wàá dà o.
Ọkùnrin bẹ́rẹ̀ lùyànjú o.
Àgbà ni wàá dà o.
Títọ́ lọ ọmọ ẹ̀jọ́.
Àgbà ni wàá dà o.
Ẹ̀kú lọ́mọdé o.
Àgbà ni wàá dà o.
Èsì bọ̀ ẹ̀ paṣọ lémùrè.
Àgbà ni wàá dà o.
Ẹ̀kú lọ́mọdé o.
Àgbà ni wàá dà o.
Kékeré akú lọ́mọdé o.
Àgbà Ìgbòho ó wá kú lọ́mọdé o.
Òkú mọ́ wá kú lọ́mọdé
O. Alápàdé wá kú lọ́mọdé.
Sunday mi àlá.
Adéyẹmọ.
Múlẹ̀ kókó ọ̀la.
Àgbà ni wàá dà o.
Wá kú lọ́mọdé o.
Àgbà ni wàá dà o.
Olúwa lẹ́sìn.
Àgbà ni wàá dà o.
Ọ̀rọ̀ òjì náà ló yẹ jí mọ́ o.
Àgbà ni wàá dà o. Ọmọ Adéyẹmọ àgbà ni Májàsọ́lá tèmi o. Alápàdé International. Ọmọjọ́ ọmọ lọ.
Ọ̀rọ̀ Sunday mi gẹ́gẹ́.
Adéyẹmọ.
Wá kú
Kú lọ́mọdé o.
Olùkọ́ lómi ti dùn ó kú.
Àgbà ni wàá dà o.
Bíbí dábàá tó wọ̀ ẹ́ olúkú.
Àgbà ni wàá dà o.
Wá kú lọ́mọdé o.
Àgbà ni wàá dà o. Adéyẹmọ àgbà Ìgbòho Òòṣà. Alápàdé International. Ẹ̀rù jẹjẹ fáwọn aṣebi. Àwa kú lọ́mọdé o. Ọmọ Adéyẹmọ wa kú lọ́mọdé. Ìgbòho Òòṣà wa kú lọ́mọdé o.
Orí olórí ní gbogbo ẹ̀ ti jẹ́ o.
Àgbà ni wàá dà o. Wà kú lọ́mọdé o. Májàsọ́lá wà kú lọ́mọdé.
Ṣèkú yèkú náà mọ̀ ẹ́ yàgbẹ́. Ìmúramúra náà mọ̀ ẹ́ yọ̀lẹ́.
Àgbà ni wàá dà o.
Màkú
Lọ́mọdé o. Májàsọ́lá wà lọ́mọdé.
Ó tó káwọn dẹ̀ tún lè wà ara lé.
Àgbà kàkàkì.
Ọ̀rọ̀ pé kíkú jọmọ rẹ̀ yóò dá o. Àmúdìdé o ẹ. Ọ̀pẹ mọ̀jẹ̀ yẹn ọmọ mi mú kele bíbu kele bíbu.
Bẹ́ẹ̀ni, ọ̀kadì ọ̀kadì.
Lémùrẹ́ ti di kóòtù ìgbàwá.
Ẹ.
Èwo ni wọ́n ti jẹ mẹ́wàá ìyá àgbàdo. Ọpẹ́ mọ̀tẹ́ làlùmọ́lẹ̀ àlùdìdé ni mo dé sí.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ọpẹ́ lálọ́lá rẹ̀ gbọ́dọ̀ rẹ̀ ṣáàbà. Gani ọlá o Gani ọlá. Gani ọlá o Gani ọlá. Dáúdà Gani ọlá. Irunmọ́dẹ Gani ọlá. Òyìnbó ní kòkó Gani ọlá. Ẹ̀yin mi,
Ajá kì mọ́ ní súlé ọtí yá dìbò lùbí.
Wọ́n ní bá lè mọ òkè bá mi mú.
Àjàkáyé ó ti yan gbogbo lóbi. Ògbó ni a máa sọ́mọ́lẹ̀.
Òkú ọ̀run ní màmú ọmúṣẹ́.
Làfọ́gbọ́ ọmọ lódún mọ́ lórí.
Ọ̀rọ̀ ò lẹ́mùrẹ́ ò gbéra nílẹ̀ kó dìde o. Ọ̀rọ̀ lẹ́mùrẹ́ òwe. Elémùrẹ́mùrẹ́ òwe.
Elémùrémùdé òwe.
Àmúdé
Ògúnyẹmí mẹ́mọ́ o.
Òde ọ̀ní wíkí mi má bọ̀ mẹ́ máa bá o ẹ.
Lẹ́dùnmọ́lẹ̀ ló sẹ̀ mo ṣe bọ́n yọ. Àlílẹ́dùnmọ́lẹ̀ ló sẹ̀ mo ṣe bọ́n yọ. Ròkè rojú ọ̀rá yẹ ká bá mi kí bàbá mi délé. Ògbóni koro jájájájá.
Bẹ́ẹ̀ni.
Efifi lu yìí ná.
Bẹ́ẹ̀ni.
Aráàlú yòyò. Àkèrè àpépé lu yà lágbẹ̀ẹ́. Efifi lu yìí ná o. Àràmọ̀lú yòjò. Àkèrè àpépé lu yà
Alágbẹ̀dẹ.
Elémùrè kí ló dé?
Kò sí.
Ọmọ gbéra nílẹ̀ kó dìde o. Elémùrè mọ̀dé o, elémùrè mọ̀dé o.
Àòde ọmọ Adéyẹmọ máa bọ̀.
Alálàlálà o. Alábẹ́rẹ́ ajá o, mo ké sí lára méjì kí jẹ́ mi lára mẹ́fà bẹ́ẹ̀ o. Mo ní lábẹ́rẹ́ ajá kẹ́yìn mi.
Ajá kì mọ́ ní súlé ọtí àdìgbò lùgì. Ọ̀ní lábẹ́rẹ́ ajá kẹ́yìn mi. Ajá kì mọ́ ní súlé ọtí àdìgbò lùgì.
Náà mú bọ̀gún. Mọ́ta wẹ̀rọ rẹ̀ o.
Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. A kú oríire, oríire wa ò ní dìbàjẹ́. Mo kí gbogbo ọmọ Èkó arómi sálẹ̀gbẹ́lẹ̀gbẹ́, Èkó àkété, ìlú ọgbọ́n, a kú oríire. Ẹ̀yin ọmọ Ògùn, ọmọ Ẹ̀gbá ni Maníṣàbí, ẹ màmá kú oríire. Gbogbo Ìjẹ̀bú alárẹ̀, kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, a kú oríire. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, Ìbàdàn, Ògbómọ̀ṣọ́, tó fi dé ìlú Ọ̀yọ́ town, tó fi dé Ìgbòho gangan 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 nílùú bàbá mi, gbogbo Ṣakí, gbogbo Ìbàràpá méjèèje, ṣé méje ni àbí mẹ́sàn-án, ìbájú bẹ́ẹ̀ lọ, mo kí gbogbo yín pé ẹ kú oríire o. Ọlọ́run tí ò jẹ́ kí ọ̀tá ó lẹ́nu ọ̀rọ̀ lórí gbogbo wa. Mo rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, mo dé Ọ̀ṣun State, Ifẹ̀ ò dáyé, níbi tí ojú rẹ ti ń mọ́ wá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Mọdákẹ́kẹ́, Òṣogbo, Ẹdẹ, ẹ̀yin ọmọ Ògèdèǹgbé agbógungbòrò àti gbẹgbẹ lójú ogun. Ọwọ́ ìwá ni oyè yìí kan, Ìjẹ̀ṣà ní èrè, ọmọ èrè ilé èrè oko, ẹ̀sùn wọn fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà, ẹyẹ ló jẹ́ bẹ́ẹ̀ ni. Ọmọ Ògèdèǹgbé agbógungbòrò àti gbẹgbẹ lójú ogun, mo kí yín, a kú oríire. Ọ̀tá ìbáyọ̀wá, Olúwa ọba mi ní ògbà, òun ní òjẹ́. Mo kí yín ní gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà káàkiri, àmàmà kú oríire. Ẹ̀yin ọmọ Ẹ̀sà Òkè, àlàáfíà kọ́ mo bá yín bí, a kú oríire. Ọ̀tá ìbáyọ̀wá, Olúwa ọba mi ní òjẹ́. Mo kí gbogbo ọmọ Ondo State pátápátá, ẹ̀yin ọmọ Ondo ẹ̀gí kéètì ó sàn déédéé, gbogbo Ìlàjẹ, gbogbo Ìkáàlẹ̀, gbogbo Àkókó pátápátápátá, Ìgbèrí o, Ìdàrẹ́, a kú oríire. Ọmọ Àkúrẹ́ alómi méjì àpè méjèèjì lálà, a mà kú oríire. Tọmọ Adéyẹmọ, a kú oríire. Mo yàbẹ̀rẹ̀, mo kí yín ní Èkìtì, Èkìtì kété, Èkìtì yẹyẹ o, Èkìtì yẹyẹ, ìjà parapọ̀ ká dọ̀kan, Èkìtì yẹyẹ. Mo kí wọn ní Adó Èkìtì, ní Kẹrẹ, ní Kọ̀lé, ní Jèrò, Lárámọkọ, ní Pòtì, láyé tòrò, ní Ọ̀tún, Ẹ̀fọn Alààyè, tó fi dé Ìwòròkó, tó fi dé Ìfàkì, tó fi dé Ìdó Fábọ́rọ̀, Ọ̀yẹ́ ńkọ́, ìlú Péjú ńkọ́, ṣàlàáfíà lẹ́wà, a kú oríire.
Àìmọye àwọn ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé rally tó ṣe lẹ́kìtì ló kó bá Ìgbòho. Ọlọ́run ò jẹ́ ká gbọ́ gba orúkọ búburú. Mo kí gbogbo yín, ẹ̀yin ọmọ Kwara, ọmọ Ìlọrin Àfọ̀njá ẹnu dùjúyọ̀, gbogbo ẹ̀yin Ìgbómìnà, Ìgbómìnà ní Kwara ní Ìgbómìnà ní Ọ̀ṣun State ní, ẹ kú oríire o. Gbogbo ẹ̀yin ẹ̀kàn méje, mo kí yín, ẹ kú oríire. Ìyẹn ó kú o ní Kogi, a kú oríire. Àpẹẹrẹ pé Ọlọ́run ọba mi ti jagun àjàyè fún ìran Yorùbá ni. Àbá ibà wọn jà, wọ́n ń bínú, àwa ò gbèrò ìka sẹ́nikẹ́ni. Adéyẹmọ fàyè bá wọn jà, wọ́n ń bínú, bẹ́ẹ̀ májà sọ́lá ò gbèrò ìka sẹ́nikẹ́ni. Mo ní Adéyẹmọ fàyè bá wọn jà, wọ́n ń wú, bẹ́ẹ̀ ni o, Alápàjí ò gbèrò ìka sọmọ ẹni kankan. Mo kí yín ní gbogbo Kogi pátápátá pátápátá, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, a kú oríire. Ó fi hàn wípé ìrètí wa kò kú. Mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi ní London, l'Amẹ́ríkà, ní Canada, ní Spain, ní Italy lẹ́wà, ní France lẹ́wà, ní Germany lẹ́wà, ní Japan lẹ́wà, ní gbogbo ibikíbi tí ọmọ Yorùbá ìbá wà káàkiri gbogbo àgbáyé, tẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí pé ìran yín ò gbẹ́dọ̀ parun. Mo tún kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà káàkiri gbogbo àgbáyé, tẹ́yin gbàgbọ́ wípé olóore ò gbẹ́dọ̀ kú sípò kà, tẹ́yin dúró pé ẹ̀yin ò ní fi ibi ṣólóore, tẹ́yin rí ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bí ẹni tó dìde. Ìyá mi Bùnmi Adélékè, you are welcome. Tẹ́ ẹ rí ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bí olóore ìran Yorùbá, ẹ kú oríire o. Oríire yín ò ní dìbàjẹ́, ayọ̀ yín ò ní pàdé ìbànújẹ́ lọ́nà láṣẹ Olódùmarè. Mo kí gbogbo yín. Oníyangí ni kò ní bá ti yín jẹ́, kò tí ẹ̀ ní yà lọ́dọ̀ yín. Tó bá kù dẹ̀ kó dọ̀dọ̀ yín, afẹ́fẹ́ Olódùmarè máa fẹ́ dànù. Ó mú mi rántí orí òbí. Afẹ́fẹ́ Olódùmarè, ọba mímọ́, báwa fẹ́ wàhálà ayé wa lọ. Afẹ́fẹ́ Elédùmarè, ọba mímọ́, báwa fẹ́ wàhálà ayé wa lọ o. Afẹ́fẹ́ Elédùmarè, ọba mímọ́, báwa fẹ́ Onítìrí yìí lọ o. Afẹ́fẹ́ Elédùmarè, ọba mímọ́, báwa fẹ́ àjàkáyé yìí lọ o. Ọlọ́run máa fẹ́ wọn lọ. Mo kí yín, ẹ kú oríire. Ara ló ń ta wọ́n. Mo kí yín o, ẹ kú àdúró tí ọmọ Adéyẹmọ. Mo kí yín, ẹ kú àdúró tí olóore. Ẹ dẹ̀ bà májẹ̀mú yẹn jẹ́, àkọlé burúkú tó fi sí ọmọ Yorùbá lára. Ẹ̀yin ìran Yorùbá tòde òní, ẹ bà á jẹ́. Ẹ wá jẹ́ kí ẹnu mi ó gbọ́rọ̀ pé mo lè fi yangàn káàkiri gbogbo àgbáyé pé ọmọ Yorùbá àtàtà ni mí. Májẹ̀mú orúkọ búburú, ẹ̀ńbágò búburú tó gbélé Yorùbá lára náà ni pé Yorùbá ò ṣeé jà fún, Yorùbá ò ṣeé nu ẹnu fún. Ìran Yorùbá máa ń fi bí ṣú olóore ní. Ẹ bà májẹ̀mú náà jẹ́. Ayọ̀ yín ò ní pàdé ìbànújẹ́. Ẹ jẹ́ kó ọmọ Adéyẹmọ kábàámọ̀ pé ìbámọ̀ kí n má dìde fún ìran Yorùbá. Mo kí yín o. Tí n bá ní máa dárúkọ yín, ilẹ̀ ọ̀rọ̀, ilẹ̀ ọkùn, bá mi the great evangelist, ajínrere àgbà, bá mi ajínrere àgbà, olùṣọ́ àgùntàn àgbà, Stephen Adébánjí Akíntóyè, Ẹ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ajínrere ni wọ́n, tí ń kéde ọdún ìtúsílẹ̀ fún ìran Yorùbá, tí ń kéde ọdún ìtẹ́wọ́gbà fún ìran Yorùbá, tí ń kéde ọdún òmìnira fún ìran Yorùbá. Bàbá, ẹ ní ṣàìsàn, àìsàn ò ní ṣe yín. Ọlọ́run ọba mi yóò máa bá wa tú omi ara yín àti ẹ̀jẹ̀ ara yín ṣe. Ó wá mú mi rántí Joshua. Ó ní nígbà tí mo wà ní ọmọ 80 ọdún, 80 years, mo sì ń ṣìṣe ọmọ 40 ọdún. Nígbà tí mo wà ní ọmọ 80 ọdún, 80 years, ó ní egungun òun ó lé bí ọmọ 40 ọdún. Irú agbára bẹ́ẹ̀, Ọlọ́run ọba mi, Ọlọ́run tó pinlẹ̀ Yorùbá, tó yàn yín fẹ́, tó pè yín pé Bánjí ọmọ mi, ó yá dìde kó wá ṣáájú àwọn ìran ẹ̀. Ọlọ́run yẹn yóò tu omi ara yín, ẹ̀jẹ̀ ara yín, ìfun ara yín. Ẹni tó lomi àti ẹ̀jẹ̀ yóò bá wa refine ẹ̀, yóò sọ́dẹ̀ ọ̀tún. Bàbá ẹ̀ ní ṣàìsàn. Ẹ ṣé, ẹ kú ìdúró tiwa. Mo kí yín kú oríire bàbá, mo kí yín kú oríire pé ọmọ òdòkú mọ́ yín lọ́wọ́, Adéyẹmọ òdòkú mọ́ yín lọ́wọ́. Mo kí yín bàbá mi. Àwọn sọ pé Bánjí ló ti pa ẹnu yín gbọ́rọ̀ lórí ọ̀tá. Ẹ kú oríire bàbá mi. Alápàjì International, olórí ẹbí títí wa, májàsọ́lá, ẹ kò tàgìrì gbéra ẹ níjà, à ń lé bọ̀ lẹ́yìn jagunlabi ńlára wájú, àjọ̀nú aboríregbèdè, ẹni tí à ń tì í sígbó tí ń tira rẹ̀ sọ́nà, ọmọjọmọ lọ. Fiwagbáyì of Yorùbá land, the Akirogo of Ìpotì Èkìtì, the Olúọmọ of Ìpotì, the Aṣíwájú ọmọ of Èkìtì land, Arógunmọ́tìdí of Yorùbá land, the ambassador of peace, Dr. Aishi Sunday ọmọ Adéyẹmọ, congratulations. Ojú ti tọ̀tá, ojú ti tọ̀tá o, ó tọ̀tá, ojú ti tiwọn, ojú ti tọ̀tá o. Níjọ́ tí bàbá yìí bá mi sọ̀rọ̀, ó ní èmi aṣẹ́hun tí ó ṣe kù sínú owó bàbá dámì amọ̀támọ̀fọ̀ ọkọ̀ tó yọ̀ sí ọkọ̀ rọ́pò. Ní ọjọ́ yẹn mo kọ kíní yẹn lẹ̀, amọ̀támọ́rò, amọ̀támọ̀fọ̀, tó mọ̀ pé ọ̀tá lélẹ́yìí, tó dẹ̀ dákẹ́, tó dẹ̀ ń wòran, aṣẹ́hun tí ó ṣe kù sínú owó bàbá dámì. Ẹ̀ ní tí ẹ̀ ní ṣá, ògo yín ò ní wọ mi. Èmi a máa sọ kò kú mọ́ of our time. Ẹ ṣé bàbá mi, pé àtọ̀run wá lọ́lọ́run ọba mi ti di rí ẹwà fákùkọ yín. Bẹ́ẹ̀ dẹ̀ ni níbi tí lékeléke yín ti ń fọṣọ, ẹyẹ àparò mọ́bẹ̀. Níbi tí lékeléke tí Ọlọ́run ti ń fọṣọ fún, Ọlọ́run ò fìdí ẹ̀wọ̀n ọmọ ẹ̀dá ádámọ̀ kankan. Èyí tí ọmọ tọ́lọ́run fìdí ẹ̀wọ̀n ọmọ ẹ̀dá ádámọ̀ náà mọ́ odídẹrẹ́, wọ́n fẹ́ bá yé ẹ̀jẹ̀, wọ́n wá kí odídẹrẹ́, wọ́n kí bepo. Nígbà tó dídẹrẹ́ jáde síta, òun rẹ̀ wá sí ni. Ògo tí ń pe ògo rán níṣẹ́, aníyì káyé ọmọ Adéyẹmọ, ó dákẹ́, ó ń fọ́ àwọn ọ̀tá lórí. Tó bá sọ̀rọ̀, ó ń la màmá àwọn ọ̀tá lórí. Bó bá sùn, ìbẹ̀rù fáwọn ẹni bí Adéyẹmọ níjẹ́bẹ̀. Wàá pẹ́ bí tàwọn aṣíwájú. Adéyẹmọ ò tí bẹ̀rẹ̀ ayé jíjẹ o. Ó máa lo gbogbo àwọn ọ̀tá ẹ̀ mọ́gbà. Gbogbo ẹni bá ní kó má ṣe títí ẹ, wàá lò wọ́n mọ́gbà.
Ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ dìde fún. Bí ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ sọ wípé family yín ní Gàngán, àwọn ará Ìgàngán, àwọn family yín ní Gàngán lẹ dìde fún, torí àwọn Ìgàngán, Ìbàràpá méjèèjì pé wọ́n ń ṣe Yorùbá, tó dẹ̀ ń pera rẹ̀ ní Yorùbá. Àwọn ẹni ègbé, ẹni ẹ̀kọ́ máa gbé you are welcome. Àwa mọ̀ wípé ẹ dìde fún gbogbo ìran Yorùbá. Aníyìkáyé, wọ́n ní àwọn ènìyàn ò sí lẹ́yìn ẹ̀ mọ́, àwọn ènìyàn ò sí lẹ́yìn ẹ̀. Ẹ̀rù bà mí lánàá. Fóònù méjèèjì tọ́lọ́run ọba mi yọ̀ǹda fún mi, àwọn ènìyàn pè pa. Torí ìta ni, torí ọmọ Adéyẹmọ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mọ rírì oore tó ṣe fún wa ni o, Adéyẹmọ. Ikú ò ní pa ẹ́ o, ọmọ Adéyẹmọ. Àrùn ò ní ṣe ẹ́ o, máa jà sọ́lá mi. Ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀jẹ̀ ó gbáyé igbó tèmi. Àwọn kẹ́nìmánì, àwọn ẹni bí ojú tì wọ́n. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àgbààgbà tẹ́ dúró lótìtọ́ àti lódodo pé lábẹ́ bó ti wù kó rí, bí ẹ ṣe ń náwó lẹ̀ ń nára. Àkí gbogbo ẹ̀yin tẹ́ fi gbogbo ara yín ṣe. Bàbá Ayílóge, bàmí Bánjí Ayílóge, ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ọ̀rẹ́ mi jọ mí, mo sì tún jọ ọ̀rẹ́ mi. Bánjí, Bánjí ẹ̀gbọ́n, Bánjí àbúrò, ìwà wọn jọra wọn ni. Mo kí yín bàbá. Ìyá Janet Fáṣákín, nígbà tí Onítìrí máa address máa yẹn wúmà yẹn, ìgbà yẹn ni mo ti mọ̀ pé Onítìrí ó wá láti wá da nǹkan rú ni. Ẹ kú ètò, ojú òní ti yẹn. Ẹ kú ìdúró tí ọmọ Adéyẹmọ o, ẹ kú àdúró tí Yorùbá. All the media, bàbá wa ti ní ká má jà mọ́, bàbá yìí wa ti ní ká gbàgbé ntí àná, ká lè tẹ àwọn ọlọ̀tẹ̀ mọ́lẹ̀, ká lè tètè rí débi tá à ń lọ. Àwọn tó fẹ́ gé afárá wa, ká má ṣe gbà wọ́n láàyè. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi nínú sọ̀rọ̀sọ̀rọ̀, látòrí bàbá mi Fàtáyé Ògúnríbidó, Dr. Sabi Queen Ara, White Lion, àgbà wòlíì tí fi ìgbálẹ̀ ṣe, tí fi ń dá ọmọ ẹni bí ní lẹ́kọ̀ọ́ ìbàjẹ́. I salute you. Akalamagbo Adétúnjì, òòṣà ńlá, àṣà àti ìṣe Lamid. Bí n bá ṣe rántí orúkọ yín ni wọ́n ṣe máa pè é, ẹ ṣáà má bínú sí mi. Ìyá mi Yorùbá wuyì, Ọ̀ṣun wuyì, Ṣàngó wuyì, Ọya wuyì, Ọbàtálá wuyì, Òdùmàrè wuyì. Ẹ kú àdúró tí ọmọ Adéyẹmọ. Yèyé dára kòwé, yèyé dára ọmọlúàbí, ojúlówó ọmọ Èkìtì, Èkìtì gbàgbàkúgbà, Èkìtì ò ní gbàgbàkúgbà tiwa iṣẹ́ kì í ṣọjọ́ Monday mọ́, every day. Èkìtì ò ní gbàgbàkúgbà. Ẹ kú àdúró tí ọmọ Adéyẹmọ o. Lady K, Maremi of our time, Lady K, ajá tó rẹ̀ nínú ẹkùn tó bọ̀, Máremí títí wa. Ẹ kú àdúró tí Yorùbá, ẹ kú àdúró tí ọmọ Adéyẹmọ. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ tó ti padà, ọ̀pọ̀ lówó ti gbé wọn padà, owó ti gbé wọn wọgbó, tí wọ́n rò pé wọ́n ń jayé ni, tí wọ́n ò mọ̀ pé wọ́n kùnà ni. Lady K, lẹ̀kùn tí ayé tì, láìpẹ́ Ọlọ́run ọba Òdùmarè, ẹni tó dá ayé àti ọ̀run, máa ṣí. The great Ọmọlúkà, well done. Ẹ kú àdúró tí ọmọ Adéyẹmọ.
Wọ́n ní bájá bá lẹ́ni lẹ́yìn àpọ̀ bọ́. Ọmọọba Abíọ́dún, mo kí yín o. Must be, must be for the Yoruba, mass burial for the Yoruba's enemy. Anybody that stand as an enemy to the Yorubas, bàbá ṣe ń fọ́ ọmọ odó mọ́ wọn lórí láàmú sìnkú ọ̀tá wa. Well done. Yorùbá ló wù mí. Well done. Mo kí ara mi náà, bàbá Èkìtì. Well done. Ìbíyẹmí, you are well done. Ìmọ́lẹ̀ Yorùbá, ìyá mi, ọmọ aláṣeyọrí tí gbogbo wa mọ̀ sọmọ Ọbásanjọ́ tẹ́lẹ̀, tí ìyá ti dọmọ aláṣeyọrí, Yorùbá aláṣeyọrí náà. Ẹ kú iṣẹ́, Pásítọ̀ Agboola Yọ̀ǹkà, ẹ kú iṣẹ́, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ kú àdúrótì. Gbogbo ẹ̀yin media tó kù pátá tẹ́ dúró ní ti òtítọ́, YSDM, ẹ mọ̀, ẹ kú àdúró tí ọmọ Adéyẹmọ. Mega rally l'Amẹ́ríkà, Bàmí Ológun lolúwa, ẹrù òbodò, bàbá Fádù Òwúyẹ́, ẹ kú iṣẹ́. Bàmí Àwòrò Ṣàṣà, ìbàmílẹ́gbàá, bàbá arún ẹ̀gbá bí ìgbà tẹ́nìyàn bá ń jàgbàdo. God bless you, sir. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa gbé gbogbo yín. Ọmọ bàbá 10-10, àrólé bàbá 10-10, tí bàbá ṣiṣẹ́ eré ńlẹ̀, tọmọ náà tún tẹ́wọ́ gbà á. Ẹni bá bí nílẹ̀ níjọ àrólé bàbá 10-10, ẹ kú iṣẹ́ ìlú o. Èdùmàrè yóò yí tó dirí ẹwà fún gbogbo wa lẹ́nìí tó tẹ́kẹ́nu wa ó gbọ̀rọ̀, kò ní padà lẹ́yìn gbogbo wa. Bàmí Citizen AY Olúgbẹ̀dú gbẹ̀dú gbẹ̀dú wàkálà bout irúnmọlẹ̀ tí ń fa sẹ́ẹ̀mù mi. Bàmí ọmọ borí owó, ọmọ borí mọ́nì. Ẹ ṣé, ẹ ṣé. Bàmí àròpọ̀ rẹ àyọkúrò ibi mi ò lè gbàgbé. Lady B the best, mi ò lè gbàgbé ọmọọba Adéjọkẹ́ Adélànwá. Ẹ kú ìrìn àjò náà. Ká dúpẹ́ fọ́lọ́run ni. Bí àwọn ẹni bí ṣe fẹ́ kó rí, Ọlọ́run ò jẹ́ ó rí bẹ́ẹ̀. Mi ò gbàgbé bàbá gbàgede ìmọ̀, ẹ máa rán mi létí. Àwọn akọni sọ̀rọ̀sọ̀rọ̀ pọ̀, bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ dáadáa, tẹ́lẹ̀ dúró nídìí òtítọ́, tó dúró pé lábẹ́ bó ti wù kó rí. Ẹ ṣe, ẹ kú àdúró tí Yorùbá, ẹ kú àdúró tí ọmọ Adéyẹmọ, ẹ kú ìfọmọ ènìyàn ṣe pé ẹ fíbi sú olóore, ẹ dàbí wọn. Wọ́n pètò pèrò kan dọwọ́ ẹni rébólẹ̀ ní, ṣùgbọ́n Ọlọ́run ọba mi ò gbà fún wọn. Mo kí gbogbo yín pátápátá pátápátá. Mo kí àwọn tó fara ṣe òmeyọ, àìmọye wọn. Bàbá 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 àròpọ̀ rẹ̀, wọn fẹnu iṣẹ́ wọn wálé láti Amẹ́ríkà, wọ́n wá sí Oǹdó. Kò dàbí àwọn oníyangí, àwọn oníyangí. Wọ́n wálé. Wisdom, Mr Wisdom, ẹ ṣe, ẹ̀kọ́ àdúró tí ọmọ Adéyẹmọ, ẹ̀kọ́ àdúró tì. Ológunlolúwa wálé, wọ́n wá, wọ́n fi gbogbo ara ṣiṣẹ́ yẹn ni. Ẹ yàtọ̀ sáwọn gbàǹtú ẹ̀yọ̀, ẹ yàtọ̀ sí wọn. Ìyá mi Ṣọlá kò gbẹ́dọ̀ kú. Ìyá mi Ṣọlá kò gbẹ́dọ̀ kú. Ọlọ́run rọ́kàn mi, N ò fẹ́ kó o kú. Ṣọlá kò gbẹ́dọ̀ kú. Ọlọ́run rọ́kàn mi, n ò fẹ́ kó o ṣàìsàn. Ọlọ́run rọ́kàn mi, ìyá Ṣọlá kò gbẹ́dọ̀ kú, n ò fẹ́ kó o kú rárá. Ọlọ́run rọ́kàn mi, n ò fẹ́ kó o ṣàìsàn. Oore tí Ṣọlá kò gbẹ́dọ̀ kú, abiyamọ tòótọ́ ṣe fún ìran Yorùbá, àrọ́mọdọ́mọ yín yóò máa jèrè ẹ lọ. Ọ̀rọ̀ yín dàbí Jésù Olùgbàlà ni. Wọ́n parọ́ mọ́, wọ́n ṣèké mọ́, síbẹ̀síbẹ̀ kò dáwọ́ iṣẹ́ rẹ̀ dúró. Bẹ́ẹ̀ ni ìyá Ṣọlá kò gbọ́dọ̀ kú ṣe jẹ́. God bless you. Heavenly Father will honour you. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa tì yín lẹ́yìn. Ọpẹ́ mi pàtàkì pàtàkì, ọpẹ́ tó ju ọpẹ́ lọ, Ọlọ́run ló ní ọpẹ́, ṣùgbọ́n ẹ̀yin Yorùbá lẹ sọ wípé yiniyini kẹ́ni ó ṣèmí. Ìyá mi Tóyọ̀sí, Chief Mrs Tóyọ̀sí Adéyẹmọ, Chief Mrs Rọ́pò Adéyẹmọ, ẹ kú àdúró tí Yorùbá o, ẹ kú àtìlẹ́yìn bàbá wa o. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lẹ ṣiṣẹ́ náà o. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ẹrù tí abiyamọ yìí tú, wọn ní gbé ka yín mọ́lé láṣẹ Olódùmarè. Ẹ ti ṣe ilẹ̀ Yorùbá ní oore. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá tẹ́ ẹ ṣe lóore yóò fún rere, yóò fi san fún yín padà. Torí tí Yorùbá bá ní kàn máa san yín lóore, kí la fẹ́ fi san? Oore tẹ́ ẹ ṣe ó pọ̀. Ẹ fún wa, ẹ fún wa, ẹ mọ̀ọ́mọ̀ tinútinú yín yọ̀ọ̀da ọkọ yín fún wa ni pé kó forí lakú fún ìran Yorùbá. Ẹ mọ̀ọ́mọ̀ fi májàsọ́lá lẹ̀ fún wa ni, torí iṣẹ́ tí májàsọ́lá ń ṣe, tó bá jẹ́ àwọn aya míì ni, aláyé mi jókòó, ẹ ti pè sí ìdánù, ẹ ti kó ọ̀rọ̀ bò ó lórí. Ṣé ìwọ nìkan ní Yorùbá ni? Ok, ṣé ìwọ nìkan ní ọmọ Ìgbòho ni? Ṣé ìwọ nìkan ní ọmọ Ìbàràpá ni? Ṣé ìwọ nìkan ló máa kọlà ní ilẹ̀ Yorùbá ni? Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀. Kò sígbà kan tẹ́ ẹ bọ́ǹ, kò sígbà kan tẹ́ ẹ kábàámọ̀ pé ọkọ yín dìde fún ìrànlọ́wọ́ Yorùbá. Ayọ̀ tí ò lópin, Ọlọ́run á máa bá mi fi fún yín. Ẹ láyọ̀ lórí ọmọ, ẹ dẹ̀ sì máa láyọ̀, ẹ tó máa láyọ̀ lórí ọkọ yín, lórí iṣẹ́ yín, lórí àdáwọ́lé yín, ẹ máa láyọ̀ lọ ni. Gbogbo Yorùbá ní kí n sọ fún yín pé ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ yàtọ̀ sí wọn. Obìnrin tó ṣe fi yangàn níyín, ẹ yàtọ̀ sí wọn, ẹ dúró déédéé, ẹ jẹ́wọ́ pé ọmọ ọkọ nìyín. Ẹ̀yin òlùlù bámúbámú lẹ́yìn yó, ẹ̀yin ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan. You deserve it. You deserve the best, and Heavenly Father will give you what you deserve. Ẹ jọ wá lójú, ẹ jọ wá lójú, ẹ yà wá lẹ́nu. Ọlọ́run dẹ̀ máa yà yín lẹ́nu. Ẹ ṣe, ẹ kú àdúró tì o, ẹ kú àdúró tì. Chief Mrs Rọ́pò Adéyẹmọ, Chief Mrs Tóyọ̀sí Adéyẹmọ, ẹ ti dìyà Yorùbá, ẹ ti dìyà Yorùbá. Abiyamọ tòótọ́ ni yín. Ẹ̀yin méjèèjì lẹ wálé káwọn ẹni ibi tó ṣiṣẹ́ ọwọ́ wọn. Ẹ̀ ń rí àrà tá à ń fi lé ọkọ yín dá. Ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ tí ẹ sọ pé, "Ah, what is all this nílé ọkọ mi àti ẹ̀ ní privacy mọ́." You did not say it like that. Ẹ sọ bẹ́ẹ̀ rárá rárá. À ń wọlé, à ń wọ́de.
Ẹ yọ̀ǹda ilé, ẹ yọ̀ǹda ọkọ yín fún wa, ẹ tún yọ̀ǹda ìyá ọkọ yín fún wa. Ẹni bá bínú sí yín, Olódùmarè máa bínú sí. Ẹnikẹ́ni tó bá bá yín jà, ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa bọ́ tàn jà. You deserve the best, you deserve the best. Ẹni tó láyé àti ọ̀run máa san yín lẹ́san orí gidi. Ojú tí wọ́n ní èrò tán gbà, ìpinnu wọn lórí ọmọ Adéyẹmọ, ó já sásán, ó já sófo. Àwọn ẹni bí wọ́n parọ́ títí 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 títí. Ó ti sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Òun ní òfin sọ̀rọ̀ ní Kútọ́nù. Ọmọ Adéyẹmọ jáde, ó sọ òun Akin jáde. Mo wá jókòó lé ni mo wá rò ó pé lóòótọ́ àti lódodo, 70% àwọn tó wà ní Kútọ́nù, they are Yorùbá. Ògo màá náà, ògo màá ní tá a rò pé èébú ni Sunday Kútọ́nù. Sunday Kútọ́nù ti di Sunday Ẹ̀gbá, ó ti di Sunday Ìjẹ̀bú, ó di Sunday Yewa, ó di Sunday Rẹ́mọ, ó di Sunday Ọ̀yọ́, ó di Sunday Ìbàdàn, ó di Sunday Ògbómọ̀ṣọ́, ó di Sunday Ìjẹ̀ṣà, ó di Sunday Èkìtì, ó di Sunday Oǹdó, ó di Sunday Àkúrẹ́, ó di Sunday Ìgbómìnà, ó di Sunday Òkun, ó wá di Sunday Germany, á di Sunday London, á di Sunday Japan, á di Sunday Canada, á di Sunday America. Ológo worldwide, ọmọ Adéyẹmọ, ológo worldwide, ológo worldwide ni wọ́n. Òun náà fi jáde síta tó fi ń tùtùkùtù, torí lọ́tọ́ pàtẹ́lẹ̀ ni pé ó ti sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́, ó ti sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Ọmọ Adéyẹmọ ò tí ì délé ní Jámánì tó ti fọhùn akọni síta pé no going back. Làṣírí wọn bá tútú. Ẹ mọ̀ pé wọ́n parọ́ kan ní United Nations. Àwọn ìyá wa, àwọn bàbá wa tó wà l'Amẹ́ríkà náà fọṣẹ́ wọn, ìyẹn la sì rán lọ́wọ́. Ogun ti sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Tinubu ó tún sọ̀rọ̀ wípé ẹnikẹ́ni tó bá lọ gbowó lọ́wọ́ olóṣèlú, àjàkáyé wèrè jáde síta. Kò dùn mí. Ẹ mọ̀ pé tí ènìyàn ò bá ní ẹni bí ẹni tí ò nírú èèyàn, Yorùbá sọ wípé kì í mọ iyì irú ẹni. Tó bá jẹ́ pé lòun nídìílé ibi tí àjàkáyé ti jáde, wọ́n rí ológo ológo worldwide bíi tọmọ Adéyẹmọ, kò ní máa ro aburú ro ọmọ ọlọ́mọ. Tó bá jẹ́ pé wọ́n ní irú èèyàn bíi títí wọn, bíi tọmọ Adéyẹmọ, kò ní jáde ní ọjọ́ àná kó máa tùtùkùtù. Oníyangí ni wọ́n. Epo dẹ̀làwárù. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé bàbá Akíntóyè, tẹ́ ń tẹ̀lé olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, epo lárù kó níyangí má ba títí wa jẹ́. Tá a bá fẹ́ kó níyangí ó ba títí wa jẹ́, kùmọ̀ àti kóńdó, anyway, àbí tẹ́ bá ti bá wọn pàdé, ọ̀rọ̀ wọn ò gbójúbọ̀rọ̀ mọ́, torí bá a ti ń gé wọn lọ́wọ́ náà bọ̀ ọ̀ka. Àwọn ẹni ibi tí pọnmọ́ rẹ̀ balùwẹ̀, oníyangí ni wọ́n. Kò tún sí lọ́tọ́ fẹ́ pamọ́. Jíjáde tọmọdé yẹmọ jáde, ó ti da system wọn rú. Èrò àṣírí wọn ti tú sí wa lọ́wọ́ pé ní aago 2, aago 1 òru every Thursday, àyájọ́ ọjọ́ ọ̀la náà máa ń bọ́ra wọn sí hòhò, tẹ́rọ pé wọ́n ń gbé ọmọ Adéyẹmọ ń ṣépè, láì mọ̀ pé ara wọn ni wọ́n ń ṣe, pé kó má jáde mẹ́yẹ mọ́, kó má jáde, ká lè máa ráyè, ká lè máa ráyè jayé fàmílétètú, ká lè máa fọwọ́ aago Yorùbá sẹ́yìn.
Ṣe rí gbàrà tó shock wọn? Message tó ọmọ Adéyẹmọ kọ́kọ́ deliver, ó dàbí magic lójú wọn ni. Message yẹn, ó shock wọn, ṣe ló dàbí magic pé níbo lọmọkùnrin tún fẹ́ gbàyọ yìí? Èwo lọmọkùnrin tún gbé bọ̀ yìí? Kí ló tún ṣẹlẹ̀ yìí? Kí ló tún ṣẹlẹ̀ tọmọdé ìfẹ́ ṣe yìí? Ọjọ́ kejì tí wọ́n gbọ́ pé ọmọ Adéyẹmọ ti fò, pé ọmọ Adéyẹmọ ń bùwé jẹ lọ́wọ́, ìyẹn tí kankan ẹ̀ obìnrin dáná ara ẹ̀dùn ni. Mo rẹ́ni tó pè mí pé ọ̀gá yín jó. Ẹ mọ̀ pé kí wọ́n mọ̀ pé ọ̀gá mi ṣe rehearsal ijó lẹ́ni pé Ọlọ́run ló ṣohun gbogbo, ẹ̀dá kan lè máa tiraka, Ọlọ́run ló ṣohun gbogbo. Wọ́n ló fi ń dáná ara ẹ̀ dùn ni. Ìgbà tọ́mọ tún bùwé jẹ lọ́wọ́, wọ́n ní anybody can kàwé, ó tún fẹ́ fi dáná ara ẹ̀ dùn ni. Nígbà tó ń gbọ́ pé ọmọ Adéyẹmọ ti ń fò, tó máa rí bàbá mi nínú plane tó ṣe báyìí, àwọn ní wọ́n ní àwọn nígbà tó sì ń travel káàkiri ní kì í ṣe latest one. Nígbà tó rí pé ọmọ balẹ̀ gùdẹ̀, international gbé, BBC gbé, Al Jazeera gbé, CNN gbé, pé ọmọ balẹ̀ gùdẹ̀ sí Hamburg. Kìnìún yọ sẹ́ranko, jìnnìjìnnì mẹ́ranko. Ọmọ Adéyẹmọ yọ sáwọn ọlọ̀tẹ̀, wọ́n ń sáwọ́ gbó, wọ́n àti rí nǹkan kan. Jíjáde tọmọ Adéyẹmọ jáde, wọn ò expect ẹ̀. Mo ti sọ fún yín tipẹ́tipẹ́ pé Ọlọ́run ọba mi kò ní ṣe orí ẹ̀dẹ́ fún ọmọ Adéyẹmọ, torí ó dúró nídìí lórí òtítọ́. Ilé àkọ́kọ́ wọn jó, ilé kejì wọ́n bà á jẹ́, wọ́n pààyàn bẹ̀. Ọmọ Adéyẹmọ tún ṣe bí oṣù 7 ó lé nínú ẹ̀wọ̀n with handcuff lọ́wọ́, handcuff lẹ́sẹ̀. Ẹ kò jálè o, torí pé ó ní ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má fìyà jẹ àwọn èèyàn mi mọ́. Ó tún jáde síta. Ilé tó tún wà ń bẹ̀ for going to 1.5 years, àtẹlẹ́ tó ṣe lẹ́wọ́ tó ṣe nídìí nínú cell going over 2 years. Nínú ẹ̀ náà ni ọmọ Adéyẹmọ, abiyamọ tòótọ́, ìyá ni ìyá mi, kò ṣeé fowó rà. Ó ní ìyá mi, bàbá Èkìtì, màmá pè mí. Tó bá dẹ́ pé mo mọ̀ pé màmá mi ọkú ni, màá ti sọ fún wọn pé màmá, ẹ má worry, màmá, ẹ má lọ bẹ́nikẹ́ni mọ́. Ó ní màmá ní ó ní kí n má lọ bẹ́nikẹ́ni, èmi ò lọ bọ́ lọ́hùn, ó lọ fẹjọ́ wọn sọ Ọlọ́run. Kò mọ̀ pé màmá fẹ́ fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ fún ìgbédìde ọmọ ẹ̀ ní. Ládàkàyé bá bọ́ síta, ìyá ẹ̀ tó kú yẹ, ó rí pé kò sí ènìyàn kankan tó sọ̀rọ̀ nípa ẹ̀, kò lérò lẹ́yìn mọ́, àwọn èèyàn ti kúrò lẹ́yìn ẹ̀. Kóìkì pe rally ní London, kí White Lion tó dé London, kó tó débẹ̀, kó tó débi rally, àwọn ìyá mi, àwọn bàbá mi ti bo báàdì ibẹ̀. Àwọn màmá wọn dìgbòlugi, wọ́n ń ṣe rally káàkiri, wọ́n pè rally, rally ẹlẹ́ni méje, ìkánjúra wọn lọ. Ẹni tọ́lọ́run ọba mi fi rán, tó bá súfèé lásán, ìgboro máa kún ni. And I love the comment interview tó ṣe fún lọ́ọ̀yà Alájẹ́ngbèsì. Ó ní nígbà tí Ìgbòho máa máa wọlé, ó ní over 10 million people will welcome him. Mo ló máa ju 10 million lọ. Arọ tí ò lè rìn á ní kán dìde, òun fẹ́ lọ pàdé Ìgbòho. Arọ tí ò lè rìn, he deserve it, he have the record. Ìwà ẹni la fi ń mọ ọmọlúàbí láwùjọ. Ìgbòho deserve it. Ah, àìmọye àwọn, ẹ wo ọ̀pọ̀ àwọn tó lágbára ju Ìgbòho wà o. Àwọn tó lágbára, tó jẹ́ akíkanjú ju Ìgbòho, wọ́n wà. Who is Ìgbòho gan?
Nígbà tó ju ogun lé àárí kankan nínú wọn mọ́. If not Igboho, it can never be Igboho's. The other Igboho is a counterfeit. Ọmọ Adéyẹmọ yàtọ̀ sí yín, ó yàtọ̀ torí ntọ́lọ́run ọba mi bá pè é sí, tọ́lọ́run ọba mi bá gbélé lọ́wọ́ ní í ṣe. Àwọn ọ̀daràn, àwọn oníyangí tí wọn ò gbèrò oore rí sí ọmọ làkejì tẹ́tẹ̀ lẹ́pẹ́ àwọn ọmọ wọn fẹ́ ṣe rere. Ṣó possible ṣá? Impossible. Adéyẹmọ ti dé, ó di ẹ̀fọ́rí fún àjàkáyé, àjàkálẹ̀ àrùn. Adéyẹmọ dé, jìnnìjìnnì mú wọn. Ẹjẹ́ àtúgbé báyìí, ká lọ sí camp bàbá Akíntóyè, ká lọ sí camp Onítìrí. Ẹni bá nílẹ̀ àkáyè kó gbé kalẹ̀ pé ta ní ń tàn wá, ta ní ń ṣiṣẹ́ fún wa. Ẹni bá nílẹ̀ àkáyè kó gbé kalẹ̀ pé ta ló tiẹ̀ fẹ́ òtítọ́ òmìnira orílẹ̀-èdè wa fún wa, ta ló jẹ́ wípé òmìnira ló ń lé sí ìran Yorùbá. Kí wọ́n tó attack, kí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì tó attack, I repeat it, kí tó attack ọmọ Adéyẹmọ, ilé Adéyẹmọ, kí tó attack ọmọ Adéyẹmọ, every one of us sí bàbá Akíntóyè láwàtà wà nílé tí bàbá ṣe mẹ́tì káàkiri, olóyè Chief Sunday Ìgbòho Òòṣà, àárín wọn àtàwọn tó ń wálé nígbà yẹn lọ́hùn. Bó tẹ̀ jẹ́ pé nígbà yẹn lọ́hùn, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ti list orúkọ àwọn ojúlówó ọmọ Yorùbá tán rí wípé tọkàntọkàn náà bí ṣe pé tẹfáyà ti rí wọn ní airport, ẹ dì wọ́n mú. Ṣùgbọ́n ọgbọ́n jagbára lọ, à ń rí wọn, wọ́n wálé. Ìgbà tí olóyè Ìgbòho tún wà ní Kútọ́nù àti bàbá Dr. Sabi wálé, Gani Alágbàlá, Almoruvu, Ológunlolúwa, bàbá Òkè bí ọ̀run and others, táwọn ń kí bàbá, táwọn ń bá wọn sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń wálé. Bàbá àròpọ̀ rẹ̀ ó wọlé o, tó tún lọ sóńdó nílùú ẹ̀ àbínibí ẹ̀, tó tún lọ, ó tún lọ sọ fún wọn wípé tẹ́ bá fẹ́ bọ́ nínú ìyà, ẹ tètè gbégbá Yorùbá Nation. Bẹ́ẹ̀ náà ni Ológun lolúwa, bẹ́ẹ̀ làwọn bàbá bàbá kọ̀ọ̀kan. Ẹ ti gbàgbé bọ́ọ̀lù tán lọ gbá ní South Africa. Queen Ara was part of them. Ọmọ wa kan tó fẹ́ lọ ṣe afẹ̀ṣẹ́kù bí òjò, ṣé China ni ìyá yẹn tún gbéra lọ. Nítara nítẹ̀mí, wọ́n ń ṣiṣẹ́ yẹn lójoojú lójú méjèèjì tá a fi rí pé lóòótọ́ àwọn eléyìí Ọlọ́run rán wọn lóòótọ́, tí wọ́n ń gba kọ́bọ̀ lọ́wọ́ anybody, tí wọ́n tún ń gbowó, àwa tún ń gbowó lọ́wọ́ wọn ni. Dé Japan, thank you. Àwa ṣe kí ni? Àwa ń gbowó lọ́wọ́ wọn ni pé à ìyá mi Queen Ara, Dr. Sabi, bàbá òkè bí ọ̀run, Ológun lolúwa, bàbá àròpọ̀rẹ́, a máa fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ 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 báyìí. A ní ìsókè ìsókè, ẹ má worry, ẹ má worry. Àwọn ìyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà rẹpẹtẹ, àwọn abiyamọ tòótọ́ bí ìyá mi Èṣù bí yìí, ìyá mi Ẹlẹ́n, Grace Olúṣòótọ́, wọ́n pọ̀ lọ bíbà. Ìyá mi Abe Williams pé iná yẹ ò gbẹdọ̀ kú, wọ́n pọ̀ lọ́rọ̀ bíbà. Wọn ò gbowó lọ́wọ́ ọmọ Yorùbá o. Wọ́n ń fowó títí wọ́n ń ṣe pé kí ọjọ́ ọ̀la Yorùbá ó dára ni o. Wọ́n ti yó, ohun tán máa jẹ títí wọ́n máa fi jáde láyé, Ọlọ́run ọba mi ti pèsè ẹ̀ fún wọn. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé àjọjẹ ò dùn bẹ́ẹ̀ nìkan ò bá ní. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun lójú méjèèjì. They contribute their time, their money. Ọ̀túnba Ẹrù Òbodò, Lẹ́kìtì bíbà tí mo lè sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa pé ojúlówó ọmọ ní. Táwa bá ń jáde lọ, a máa ń lọ pẹ̀lú bí mọ́tò bíi mẹ́rin. Nígbà ayé nàgbànàgbà ṣánṣán tó ṣe kúrò mẹ́ẹ̀, mọ́tò kọ̀ọ̀kan máa gba ₦15,000 full tank. Á dẹ̀ full ẹ̀, ó dẹ̀ máa monitor wa bá a ṣe ń rìn torútorú. He did not collect kobo for anybody. Ó ń ná owó ara wọn ni pé àní mo fẹ́ kẹ́yìn tẹ́ wà ń léṣe yìí kẹ́ ẹ ní ìsinmi. Ṣé bàbá àwòrán ṣàṣà ní ká wá sọ nípa ẹ̀? Bàbá yóò gbowó, kò gbowó lọ́wọ́ anybody. Mo ń sọ̀rọ̀ nípa àwọn team ọ̀dọ̀ bàbá Akíntóyè. Wọ́n ná owó ara wọn ní bàbá àwòrán ṣàṣà. Bàbá àwòrán ṣàṣà, àwọn pé máa kan ní Prince of Prince Òwúyẹ́. Ká má ìgbọ́rọ̀ Yorùbá sétí ni. They are ready to do undo. Wọ́n à ń gbowó, wọ́n ná owó títí wọn síta ni, and they did not ask anybody pé ẹ fún wa lówó. Mo ṣe ń sọ̀rọ̀ nípa àwọn tó wà lọ́dọ̀ bàbá ni tán ṣiṣẹ́ takun takun. Ṣé ìyá mi Ṣọlá kò gbọ́dọ̀ kú ni kí n wá sọ̀rọ̀ nípa ẹ̀? Ìyá yẹn bá wọn wọgbó, ó wálé, ó bá wọn wọgbó, bá wọn lé Fúlàní, ó tún san owó, ó tún fowó ara ẹ̀, ó tún fi ń ṣe. Ẹ ti gbàgbé pé Àjàkáyé jáde síta pé ó jalè. Ẹni tí Àjàkáyé ò lè bọ́ bàtà ẹsẹ̀ ẹ́, tí Àjàkáyé ò lè bọ́ bàtà ẹsẹ̀ tó dá mi lójú ni. Mo sọ̀rọ̀ nípa àwọn team bàbá Akíntóyè tán fi gbogbo ara tọkàntọkàn tán fi ń ṣe, tán ná owó, tán ná ara. Àwọn bàbá ìlànà ti Canada méjì ni wọ́n. Àwọn ta oríṣiríṣi ẹgbẹ́ Yorùbá Global tán dúró tán gbà ní àwọn òun sọ pé mo wá, ẹ lọ ṣe, àní a fẹ́ lọ. Wọn gbowó lọ́wọ́ anybody, wọ́n ná owó wọn ni. Wọn á tún wálé. Èyí tí ò wálé nínú wọn, àrán èèyàn wálé. Bàbá Èkìtì, bá mi lọ síbi báyìí báyìí, mo ti sọ fún wọn pé ẹ̀ ń bọ̀, ó yá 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 yá, nǹkan báyìí, nǹkan báyìí ni mo ti sọ pé ẹ̀ ń bọ̀ wá bá wọn sọ. That is kí n sọ díẹ̀ nípa àwọn tó rọ̀ gbà mọ́ bàbá. Wọ́n pe ìyá kan ní ìyá jagun. Ẹ̀rù ìyá yẹn bà mí o. Ìyá tí ò ní kún kékeré bíyá ni ìyá yẹn kan ṣe máa pọ̀ ọmọ 20 years, kò tí ì lè pé, torí ọjọ́ wọn máa gùn. Mo rántí ìjọ tí ìyá yẹn wá sí Èkìtì around 7:30 ní alẹ́ ni ìyá yẹn ṣe fi Èkìtì lẹ̀. Ó dẹ̀ dé, ó dé Ìjẹ̀bú ní aago 7 òru. Torútorú ni ìyá àgbàlagbà ń rìn. Ìyá jagun wọ́n pọ̀. Ṣé ìyá Janet Fásákin lè yàn ká sọ pé ó gbowó lọ́wọ́ o? They spend their money kí ìran Yorùbá bá lè ní àlàáfíà, tán dẹ̀ fi gbogbo tọkàntọkàn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, wọ́n á wà nínú meeting. Meeting tán bá dẹ̀ máa ṣe, kì í ṣọ̀fẹ́ ló máa bá dé. Wọ́n á tún dá owó mẹ́, wọ́n á dá owó tán máa fi ojoojúmọ́ làwọn máa iṣẹ́ rí. Tí ọ̀tá ò bá ti mọ ọ̀nà àbáyọ ènìyàn, irú ọ̀tá bẹ́ẹ̀ ò ní ìsinmi. Ọ̀tá ò ní rí ọ̀nà àbáyọ yín, kọ́ta yín ò ní nísinmi ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí tí ọ̀tá bá ti rí ọ̀nà àbáyọ èèyàn, ọkàn ẹ̀ máa balẹ̀, ọkàn ẹ̀ á balẹ̀, ọkàn ẹ̀ á balẹ̀ pé mo get ẹ̀. Ṣùgbọ́n tí ọ̀tá ò bá ti rí ọ̀nà àbáyọ èèyàn, irú ọ̀tá bẹ́ẹ̀ máa ń sá eré kú ni. Ọ̀tá yín máa sá eré kú ni o. Bí Àjàkáyé ṣe ń sá eré kiri, ó máa sá eré kú ni. Gbogbo ẹni bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá Ìgbòho, Irú wọn máa sá eré kú ni. Ọ̀pọ̀ nínú wọn máa fọ ara ẹ̀, òun fara ẹ̀ ló máa ju ẹ tó bá jẹ́ Amẹ́ríkà ló wà ní, tó bá jẹ́ London, níbikíbi tó bá wà, òun fara ẹ̀ ló máa ju ara rẹ̀ sẹ́nu train, èyí tí mọ́tò máa pa, èyí tó máa bọ́ sómi torí ọmọ Adéyẹmọ. That is Baba Akíntóyè camp. Ẹ jẹ́ á lọ sí other camp. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà ń lé dàdàndídí tí wọ́n ti fi 10,000, 20,000 rà wá níyè. Kí ni ìyàtọ̀ láàárín olóṣèlú àti òmìnira 2022? Ẹ lọ wo rally jẹ́kọ́mà káwọn máa rally yẹ 3.1 million. Tọ́ba ní ká máa fún wọn ní ₦10,000, kò sí bọ́ńtò ṣe jẹ́ millionaire tó, á ṣèkì ẹ̀, á ṣèkì ẹ̀. 10,000 times 3.1 million. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ṣírò ẹ̀, ṣírò ẹ̀ síta, ẹ̀ rí pé ó máa fa calculator ya. Ìgbòho ò fẹ́ anybody lówó. Ìgbòho ń bọ̀, Ìgbòho ń bọ̀, lọ́pọ̀lọpọ̀ ń gbọ́ pé mo gbọ́dọ̀ rí Ìgbòho. Ọmọkùnrin tó dìde pé Yorùbá must survive. Mo fẹ́ rí àwa tí wọ́n ti fi 10,000, 20,000 báyé wa jẹ́, tó ń gbé ìnira 2022 lé wa lọ́wọ́, tá a dẹ̀ sì ń tẹ̀lé wọn lẹ́yìn. Nínú yín tó bá rí Onítìrí sójú rí, kó jáde síta. Mi sọ̀rọ̀ kárí lórí Facebook o. Mi sọ̀rọ̀ kárí lórí Facebook o. Face to face, tí Yorùbá sọ wípé ojúkòrò kì í pa ojúkòrò jẹ. Face to face, àwárí bàbá Akíntóyè face to face, a rí olóyè Ìgbòho face to face, àbí bẹ́ẹ̀ kọ́? Ológun lolúwa face to face, àwọn bẹ́ẹ̀ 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 face to face. Ẹni bá rí Onítìrí tẹ́ǹtẹ́lẹ̀ lẹ́yìn lójúkorojú, ẹ̀já jọ ẹ̀já ẹ wá jáde síta kẹ́ ẹ sọ pé mo lè máa ṣó fọ́tò tí mo bá olóyè Ìgbòho yà, mo lè máa ṣó fọ́tò tí mo bá bàbá mi Akíntóyè yà, mo lè máa ṣó fọ́tò tí mo bá àwọn ògbóǹtagìrì tí ń dátọ́ lẹ́nu ìgbín nínú ìrìn àjò tó dúró lórí òtítọ́ àti lódodo, pé lábẹ́ bó ti wù kó rí, ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́. Mo lè ṣó fọ́tò wọn. Ẹ kàn wá fún wa ní fọ́tò ẹyọ kan tẹ́ ẹ bá Onítìrí yà, àbí níbi tó Onítìrí ti ń address yín. Number one nìyẹn. Jimmy Boy Black Goat tí ń rán yín níṣẹ́ dé tòrútòrú. Bí ẹni lórí ọ̀fẹ́ àti lórí ọ̀fẹ́ àti ríra wa rí, ṣé owó ticket tó máa fi wálé ló jẹ́ ń yà? Ológun lolúwa wálé o, Amẹ́ríkà náà ló náà wá o, ó wálé o. Àìmọye àwọn ìyá bàbá bàbá tó wálé l'Amẹ́ríkà because of the Yorùbá struggle. Kí ló dé tí Jimmy Boy Black Goat tí ò lè wálé kó tẹ̀ wá báyìí ṣèpàdé? Ṣùgbọ́n a dó sínú kọ́nà ẹ̀, ẹ lọ sí amúlúdùn, ọlọ́pàá tẹ́ bá ti wá bẹ̀, ẹ dè mọ́gi, ẹ lọ bẹ̀ kẹ́ lọ ajákì rédíò. Ah, ọ̀rọ̀ àwọn àgbà ṣẹ. Wọ́n ní iṣẹ́ tó bá ti le, ẹ máa gbọ́, iṣẹ́ tó bá le òun lọmọ ọ̀lẹ máa ń ṣe. Iṣẹ́ tó bá le lọmọ ọ̀lẹ, ọ̀lẹ tí ò ní, tí ò fẹ́ ṣẹ́ ṣe ló máa ń ṣe. Ọ̀lẹ náà máa ń rán níṣẹ́ ẹbú. Ó yá, lọ síbẹ̀. Òun náà máa ṣe bí kí n lọ kí n kàn dé ni, kí n lọ kí n kàn dé. Ọ̀yá, lọ gbá etí ẹ̀ wá. Ẹni tó fẹ́ lọ gbá létí tó mọ tó máa bá ń bẹ̀, ó bá lọ gbá etí létí, wọ́n á lu àlùbọ́lẹ̀, ẹ̀kẹ́ á wú, ojú á wú. Iṣẹ́ tó bá le òun lọ̀lẹ́ máa ń ṣe. Bàbá mi Awójìmí Adékúnlé Fáwuyì, ojú òní tí yín bàbá mi. Ọ̀rọ̀ nìyẹn. Ẹ̀kọ́ àdúró tí ọmọ Adéyẹmọ.
Ẹ kú àdúrótì. Everybody that celebrate ọmọ Adéyẹmọ, ìṣẹ̀dálẹ̀ Yorùbá á ṣàjọyọ̀ lórí yín, á ní sunkún lórí kankan nù yín. Ẹ jọ mí lójú o, ẹ jọ mí lójú. Iṣẹ́ tó bá lè lọ́mọ ọ̀lẹ́ ń ṣe. Ìjẹ́ bàbá Àròpọ̀rẹ́ was from Ondo State. Ìjìnlẹ̀ is from Ondo State. Ìrìn Amẹ́ríkà dẹ́ jìnnà sí Turkey, sí Nàìjíríà ju Turkey lọ. Kí ló dé tí Ìjìnlẹ̀ ò lè wálé kó tẹ̀ wá address yín, kó wá bá yín ṣe meeting? Orí fóònù náà ni tẹ́ bá ti rí lórí social media. Àníkàjàkáyé wálé is from Ondo State. Bàbá Àròpọ̀rẹ́ wálé from Ondo State. Ológunlolúwa wálé from Ondo State. Àbò Ondo, àbò Èkìtì. Kí ló dé tí Àjàkáyé ò lè wálé? Ó lọ́mọ òun sì kéré. Ọmọ ọlọ́mọ làánà níṣẹ́ dé tòròtòrò àbí? Ó mà ṣe mí o, ó ṣe mí láàánú fún yín. Ìjọ wo lẹ rí kan ní kò í bí ó wálé? Ìyá burúkú wọn yẹ tí wà ní Ireland, Ayọ̀ Brown, ìjọ wo lẹ rí tó wálé? Ìkan nínú wọn tó wálé, olórí kò lọ títí ní around March, April, ó dákẹ́ bí omi àmù ní Ìbàdàn ni. Kò gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa Yorùbá Nation gbà ẹ́ kò tó kò tẹ̀ wúkọ́, kò sọ̀rọ̀, kò gbé ordinary telephone gan, tẹlifóònù ẹ̀ ó pa ni. Àfìgbà tó dé Manchester tó bẹ̀rẹ̀ sí ń tutùkùtù. Òye òdẹ yé eyín, ẹ jájọ gbé yẹ̀wò olórí tí ẹ rí àtàwọn tí ẹ ò rí, èwo ló ń ṣiṣẹ́ òmìnira tòótọ́ fún ọjọ́ ọ̀la Yorùbá? Èwo la lè tẹ̀lé ké àwọn wọ̀nyí wọ́n dùn láti tẹ̀lé? Èwo la lè tẹ̀lé nínú wọn? Invisible leader àtẹlẹ́ ìtaari ghost leader. Iṣẹ́ ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n ní olóyè Ìgbòho jalè, congratulations. Ọgbọ́n ni, ọgbọ́n lèèyàn náà fi ń jalè. Wọ́n ní bàbá Akíntóyè ó jalè, congratulations. Àjàkáyé tiẹ̀ sọ wípé sẹ́bí àti jinlẹ̀ pé Ìgbòho gba 70 million, congratulations. A dẹ̀ ń béèrè láti gbà tẹ́tí ń accuse àwọn ará bíbà yìí, ẹ mú ẹ̀rí wá, ẹ mú ẹ̀rí wá ká lè mọ̀ pé lóòótọ́ lódodo bàbá Akíntóyè gba 6 trillion. Lady K ò ní kú kékeré, ọ̀nà máa ṣí. Níjọ́ kan mo kọ ọmọbìnrin yẹn pẹ̀lú omijé lójú. Ara àwọn ará bíbá yẹn sọ pé bàbá gbowó lọ́wọ́ àwọn ìlànà Canada. Ah, ọmọbìnrin yẹn gbé fóònù, oní kí má lọ. Ó pe àwọn ìlànà Canada. Ìyẹn ni kò sí ní tó jọ bẹ́ẹ̀, ayé sọ ni. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ gba ilé lọ́wọ́ wọn torí pé ní ìjọba délé yín ń bọ̀, wọ́n sọ fún wa, tẹ́ ẹ gbowó, tẹ́ ẹ gba ilé lọ́wọ́ wọn, tẹ́ ẹ promise wọn pé àwọn lẹ́ máa fi jẹ gómìnà, àwọn tẹ́ ẹ ti gbowó lọ́wọ́ wọn pé àwọn lẹ́ máa fi jẹ gómìnà adélé, ẹ gbowó ẹgbàlé. Àwọn tẹ́ ti sọ wípé kán yá ìran Yorùbá lówó, àánú wọn ṣe mí. Mo dẹ̀ pariwo ń gbà yẹ pé Yorùbá kọ́ lẹ yá lówó, Onítìrí lẹ yá lówó, torí Onítìrí ti ṣòwò àṣedànù nílé Abíọ́lá. Ó ṣòwò ṣọ́ọ̀tì, ó dókó dáràn. Gbogbo àwọn obìnrin tó ń dókó Abíọ́lá ló ń gbè wọ́n. Òun dókó Abíọ́lá, ó ṣọ́ọ̀tì ti bẹ̀ bọ̀ ni. Gbogbo àwọn tó togi sí àdògán ẹ̀ pátápátá, òfo ló mú ti bẹ̀ bọ̀. Ó wá wá rí ẹ̀yin ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ọ̀nà láti gbá yín nígbò. Ẹ máa bá mi share program yìí. Wọ́n fúnra wọ́n ti gbé ọwọ́ wọn dé, wọ́n flag ẹ̀. Ó wọ́n fẹ́ gbá àwọn ọmọ Yorùbá kó máa gbá yín ló fi sọ wípé ẹ̀yà òmìnira 2022 lówó fún ìjọba délé. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹ́ ẹ wò ó.
Wọ́n ní ìrìn àjò bàbá Akíntóyè pẹ́. Ohun tí Àjàkáyé fi ya dìgbòlugi nìyẹn. Mo sọ fún yín pé Àjàkáyé, ohun tó fi ya dìgbòlugi nìyẹn, tó pè mí, tó pè ẹ̀rù òbodò òwúyẹ́ asòro sọ bí ọ̀rọ̀ pé tí bàbá Akíntóyè ò bá gba Yorùbá Nation ní December yìí, December tó kọjá ni o, 2022. Àwọn yẹn wá ń bí léèrè pé, ìyá Àjàkáyé, ẹ lọ wò, ẹ lọ wò bẹ̀rẹ̀, ta ló sọ̀rọ̀, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ pé ọjọ́ báyìí la máa gba Yorùbá Nation, ọjọ́ báyìí? Ẹni tó sọ pé ọjọ́ báyìí la máa gba Yorùbá Nation, ẹ búṣọ lẹ́mí Onítìrí bá wọnú ayé ẹ lọ. Ẹ ti declare oṣù tó ń bọ̀, on 20 next month ló máa pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tí Onítìrí Àjàkáyé ti declare kangaroo nation wọn, internet nation wọn, invisible nation wọn. Kí lè rè tán rí mú bọ̀ bẹ́ẹ̀? Nothing, nothing. Ẹ̀dẹ̀mẹyẹ owó tẹ́ ti ná, ẹ̀mẹyẹ wàhálà tẹ́ ti ṣe. Èyí Àjàkáyé, ẹ̀rí Àjàkáyé sójú rí. Èyí Wálé Àlì, ẹ̀rí Wálé Àlì sójú rí. Ẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn dọ́ gọ́ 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 bí àgùntàn tí ò lólùṣọ́. Wọ́n ti wá rí yín gẹ́gẹ́ bí dìdìrìn, ibi tó bá tì yín sí, ẹ lè dánú rò. Náà fi ní pé kẹlẹ́ máa kọ́kàn fún lójú ìbọn. Àwọn bàbá tó sọ fún wa wípé we don't have anything against Nigeria, òye òye yín ni ní Àjàkáyé fi jáde síta. Ṣe bí mo sọ fún yín pé Akíntóyè ń kó yín lọ sí ọ̀dọ̀ Tinubu ni, Akíntóyè olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. Òye òye ni. Tó bá jẹ́ni tó ní làákàyè, á jókòó, á bì sọ́tún, á bì sósì. Láyé ẹjọ́ àná, tá a bá wà lóko, tá a ń kọjá lọ, tá a bá fẹ́ mu omi lọ́nà oko, táwọn bàbá tá a bá ti dóróko yẹ, bẹ́ẹ̀ ṣe máa ṣọwọ́ lélẹ́yìí, ẹ fọwọ́ bí omi yẹ báyìí, ẹ fi bì báyìí. Kí lẹ fi bì? Ìdọ̀tí. Ẹ gbẹ́nu sí, ẹ mú tẹ́ fẹ́ mu, kẹ́ bí ọ̀rọ̀ sọ́tún, kẹ́ bí ọ̀rọ̀ sósì, ẹ rojú tú ẹ̀. We don't have anything against Nigeria. Olóye ló máa yé, ẹni tó ní làákàyè ló lè tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Tá a bá declare orílẹ̀-èdè wa lénìí, Nàìjíríà sì máa dúró. Àwọn tó fẹ́ ṣe Nàìjíríà máa ṣe Nàìjíríà, but we, the ọmọlúàbís, the Yorùbás, say we are tired for Nigeria. Ẹlòmí, àwọn míín lè sọ pé Nàìjíríà tẹ́ wọn lọ́rùn, ká máa ṣe Nàìjíríà wọn lọ. Tó bá dé dọ́là, tó bá ní nǹkan kan tá a fẹ́ jọ ṣe papọ̀, á wà lórí agreement tájọ máa sign. Kì í ṣe pé àwọn fẹ́ hijack Nàìjíríà, no, àwọn fẹ́ hijack Nàìjíríà ni àwọn fẹ́, torí òye òye wọn. Àánú yín dẹ̀ ṣe mí, ẹ̀yin tí ìyà ń jẹ náà fi ń wọ́gbó, kẹ́ má bàa gbọ́n. Mo ní bàbá kan pè mí last week, mo ní sàkíní kí n ṣe sí, ó dúró lọ gbọ́n yín. Ẹ má bínú sá, tó bá jẹ́ pé ìbéèrè tí mo béèrè, ìbéèrè àgọ́ ni, bó ṣe yẹ kí n béèrè nìyẹn sà. Ó kú ọmọ bàbá mi ìmọ̀mù Yorùbá, yóò dára fún yín, ojú òní tí yín bàbá, ẹ kú oríire o, ẹ kú oríire, kú gbàgbé yín, àrùn gbàgbé yín bàbá mi ṣífù ìmọ̀mù ilẹ̀ Yorùbá. Kò sí rálì tá a ṣe tí bàbá yìí ò lọ. Àwọn bàbá Ìgbòho, ẹ kú oríire bàbá mi, èṣù ti pòfo, àwọn ẹni bí wọ́n ti pòfo náà pòfo, kò sí, kò sọ́nà àbáyọ fún wọn mọ́. Àwọn tí ẹ̀yin tó fi ń wọ́gbó, mo ní ẹ má bínú sà, bí ọ̀rọ̀ tí mo sọ ní ò dáa, bó ṣe yé mi sí ni. Nígbà téèyàn wálé láti Amẹ́ríkà, ilé Tó kọ́ bíbà yìí, tó kọ́, mi ò fẹ́ dárúkọ bí ilé yẹn wà nílẹ̀ Yorùbá yìí náà ni. Ó ti gbé fún àwọn fake ẹgbẹ́ mi bí àwọn fake adelé. Wọ́n ti tilẹ̀kùn ilé to the extent ó dárúkọ iye owó tó gbà lọ́wọ́ òun tó gbé lẹ̀. Wọ́n ti promise ẹ̀ pé òun ló máa jẹ gómìnà Ọ̀yọ́ State. Àwọn ẹni bí àwọn ẹni àdánù, wọ́n ti promise ẹ̀ pé òun ló máa jẹ gómìnà. Ó wá dé, kò lè sọ fún ìyàwó pé kọ́kọ́rọ́ ilé ò sí lọ́wọ́ òun, ó ti wà lọ́wọ́ àwọn kangaroo adélé. Ó dẹ̀ ti ná owó ribiribi. Ó wá lọ lọ́ọ̀jì ìyàwó àtọmọ ló dẹ̀ kó wálé. Ó lọ lọ́ọ̀jì wọn sí hòtẹ́ẹ̀lì. Ó ní ìyàwó wọn sọ pé, "Ah, we have house in this town now, ṣé kí ló dé tá a lè lọ sílé wa?" Pé, "Ah, security ni o, security o." Ìlú tí ò ní security sí ó ní security yẹn ló ń parọ́ mọ́ bí oṣù bíi 2, oṣù bíi 2 tí wọ́n lò, security yẹn ló parọ́ mọ́ títí tí wọ́n fi padà. Ẹni bá ní bàbá Akíntóyè gbalé lọ́wọ́ o, kó wá sọ. Ẹni bá ní bàbá Akíntóyè ṣe launching pé $1 million la fẹ́ dá ká tó gba orílẹ̀-èdè wa, kó wá sọ. Àwọn wọ̀nyí náà dẹ̀ sọ wípé a lè gba orílẹ̀-èdè wa without contribute any money. Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé. A lè gba orílẹ̀-èdè wa without any money, without contribute pen. Àwọn tá a rí tó yẹ ká tẹ̀lé lẹ́yìn dá, tá a bá rí nǹkan tó rú wa lójú. Mo wà lẹ́kìtì, tí mo bá rí nǹkan tó rú mi lójú, mo lè pe bàbá aṣíwì mọ́, bàbá mi, ẹ ǹlẹ́ sà, mò ń bọ̀ lọ́la sà, mo fẹ́ wá bí yín léèrè ọ̀rọ̀ kan. Màá wọ mọ́tò, ó di Ìlọrin. Bẹ́ẹ̀ náà ni bàbá gẹ́gẹ́ ojú, bàbá gẹ́gẹ́ ojú nǹkan bá bá bá, èmi àti bàbá yẹn sì sọ̀rọ̀ last week. Bàbá nǹkan bá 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 ó ní bàbá Èkìtì wáyè kó wá kájọ ṣàlàyé ẹ̀ fúnra wa. Àwọn tá a rí face to face, tá a lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé bàbá, nǹkan báyìí là ń gbọ́, we don't want it, bó ló ṣe rí bẹ́ẹ̀? Kì í ṣe àwọn tó jẹ́ pé orí social media lẹ ti máa gbọ́, not àwọn tó jẹ́ pé ẹ fẹ́ wá ṣe interview fún wọn ni. Gbàrà tó bá ti bẹ̀rẹ̀, bóyá 3 hours, bóyá 4 hours ló fẹ́ fi sọ̀rọ̀, a máa kà lọ bí ẹyẹ ìbákà ni. Ó lè sọ̀rọ̀ kan lẹ́rẹ̀ẹ́ 20 kó tó dánu dúró. Ta ló ń tàn wá nínú àwa méjèèjì? Ọmọ Yorùbá, ẹ jí lójú oorun, most especially àwa tá a wà ń lé, ẹ jí lójú oorun. This woman Onítìrí Àjàkáyé, èmi àtàwọn jọ máa mú kan lẹ̀ pẹ̀lú tí Àjàkáyé ṣe ní ọjọ́ àná. Báwo o, ọ̀dọ́ mo ti ń gbọ́ pé wọ́n fẹ́ pè mí lẹ́jọ́ torí mo gbé sórí Facebook pé mad woman, latest mad woman in America. Kẹ́ bá ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá wà mú so. Èmi náà lẹ́ti file case ẹ̀jọ́ lẹ̀. Mo ń retí lọ́ọ̀yà wọn o, ṣùgbọ́n ìtìjú ló máa jẹ́ fún wọn tá bá wá pè mí lẹ́jọ́, tó bá jẹ́ pé kóòtù Nàìjíríà ló gbé mi lọ. Tí wọ́n bá gbé mi lọ kóòtù òmìnira 2022 wọn, a jẹ́ wípé olórí ọmọ àlè làjàkáyé, ọmọ àlè ọ̀ṣẹ̀rẹ̀, ẹni tó jẹ́ pé mọ́tò ló pa bàbá ẹ̀, òun ló fi bàbá oníbàbá wọlẹ̀. Àbó ti gbàgbé ẹni tó sọ wípé òkúta ló máa sọ pa bàbá oníbàbá? Ṣé wọ́n lè gbọ́ yẹn ní kóòtù? Gbogbo ẹ̀ láfáìlì ẹ̀ ńlẹ̀. Ọjọ́ ń bọ̀ lólúwa wí tí ọmọ arìndín máa á sun ẹkún tí ò ní rí omi lójú. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, àánú yín ṣe mí. Wọ́n kọ́ ọmọ wọn títí wọ́n pamọ́, wọ́n wá ti ẹ̀yìn sí ẹnu kìnìún. Wọ́n pe ìpè láyé títírì ẹlẹ́ṣẹ̀ títírì.
Akin Ọmọbọdé owó wá campaign nílùú kan, ẹ má jẹ́ ń dárúkọ ìlú yẹn. Tí ẹ mọ̀ táwọn lọ́wọ́ bá wá campaign, àwa ọmọ iléèwé ti máa tò sójú ọ̀nà, both left and right. Àti àyẹ̀ ti máa wà lọ́wọ́ wa. Awo awo, bàbá Ọláyínká náà wá nawọ́ méjì sókè báyìí, awo. Bẹ́ẹ̀ náà ni bàbá Adékúnlé Ajáṣin. Nígbà tí Ọmọbìnrin owó wá ń campaign ní ìlú yẹn, àwọn ènìyàn ti da àwọn àgùntàn sí ìlú. Mọ́ ṣe ń ṣe bó ṣe ń darúkọ party wọn làwọn àgùntàn yẹn tẹ́bá ti sọ pé one nation, àgùntàn ní ń dá wọn lóhùn, wọn lérò lẹ́yìn ló ń jẹ́ bẹ́ẹ̀. Rally ẹlẹ́ni méje. Ẹ jẹ́ kí ọmọ Adéyẹmọ pé ìpè lọ́la, ẹ máa rí dẹ́ndẹ́ wò. Kí ló dé tí ẹ̀yin ò jí lójú oorun? Kí ló dé tẹ́ ẹ gbà kí àwọn àjàkáyé máa ròyìn bí ìgbà tẹ́nìyàn máa ro àmàlà? Oníyangí ni wọ́n, epo lẹ́yìn rù. Bí oníyangí bá ti da yangí sínú epo, kò wúlò mọ́. Oníyangí àtẹlẹ́pọ̀ yìí ṣọ̀rẹ́ ara wọn. Oníyangí àti elépo kì í ṣọ̀rẹ́ ara wọn. Yangí ni àjàkáyé gbé dání, yangí ni Onítìrí gbé dání, ní ìjìnlẹ̀ gbé dání. Yangí, yangí, yangí ni Black Goat gbé dání. Ayọ̀ Brown, yangí ló gbé dání. Olórí kò lọ títí, Fúnkẹ́ Bello, Queen B, Wálé Àlí àtàwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn, tó bá ti ń dárúkọ wọn, tó ń dárúkọ wọn, tó ń dárúkọ òmìnira 2022, ẹ ti mọ̀ pé yangí ni. Epo lẹ́yìn gbé dání. Àwọn bàbá wa máa sọ wípé epo ni ìròjú ọbẹ̀. Tí ọbẹ̀ bá látaláta jù tí ò ṣeé jẹ, wọ́n á ní ẹbẹ epo sí. Tí ọmọ bá yá láyé àtijọ́, tọ́mọ bá ṣeré tó lọ bí ọ́fíìsì, ó fi májèlé ọṣẹ, ó fi sẹ́nu, wọ́n á ní ẹbẹ epo sí lẹ́nu. Epo ní ìròjú ọbẹ̀. Ẹ mọ nǹkan tó ń pè ní yangí? Àwọn òkúta wẹ́wẹ́wẹ́ yẹn ni, wẹ́wẹ́wẹ́ tó jẹ́ pé tó bá ti wọnú epo lọ, kò sí bẹ́ẹ̀ ṣe ṣe pọ̀ tó, bí ẹ bá gbẹ́yìn lé báyìí, bí ìgbà tí èèyàn bá gbẹ́yìn lé òkúta ni. Oníyangí ni wọ́n. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ bọ́kò nínú ìgbèkùn, rice ₦50,000. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ bọ́kò nínú ìgbèkùn, táwọn tó ní mọ́tò tó ti lọ park mọ́tò wọn, tẹ bá rà wọn tó ń fẹsẹ̀ rìn lẹ́gbẹ̀gbẹ̀ títì lénìí, kì í ṣe pé wọ́n ṣe exercise o, kò sówó mọ́tò ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ní mọ́tò lé, kò sówó epo. Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ bọ́ nínú fìkan rọ́kan ìgbé ayé ìnira, ẹ padà lẹ́yìn àwọn oníyangí. They have nothing to offer us. Ẹgbẹ́ abẹ́ dáhùn. They have nothing to offer me and you. They are not there to serve us, they want to serve themselves. Òun náà fi ń demand fún owó. Ẹ wo gbogbo àwọn tí mo pè látàárọ̀, they did not demand money for any one of us. Tá bá sọ̀rọ̀ lọ, ẹ ṣáà tètè dá owó 1 million yẹn. Tẹ́ ẹ bá ti dá owó 1 million yẹn, gbà yẹ lómìnir làwọn adélé tó máa wọlé. Bó jẹ́ 2050 ní $1 million àwọn tó wọlé, ìgbà yẹn ní kẹ́ máa retí àdélé fake. Why are we deceiving ourselves? It is possible. Ẹ wá wo àgbékalẹ̀ tó bá ìgbà mu, tó bó òfin àgbáyé mu. Àti kọ lẹ́tà sí Nàìjíríà kán yan aṣojú wọn wá, kí Yorùbá yan aṣojú wọn lọ, kájọ jókòó jíròrò. No war. Báyìí la fọ́, báyìí náà lẹ́yìn náà fẹ́. Yàtọ̀ sẹ́ni tó sọ wípé tipátipá lòun máa lọ fi gba key lọ́wọ́ city governor tán dìbò fún. Ìbọlẹ̀ tí gbọ́ tán ṣerú ẹ̀ rí láì ṣe pé ìjọba ológun, pé ológun fẹ́ gbàjọba ìlú. Pé ológun fẹ́ ṣe kíní, ó fẹ́ gbàjọba ìlú.
Ó ti pẹ́ tí mo ti ń béèrè ẹ̀ pé ní àgbáyé àgbáyé, all over the world, ìlú wo lè, state wo la tẹ̀ ti rí tó ní gómìnà méjì? Orílẹ̀-èdè wo la ti rí tó ní president méjì? Ẹ wá wò pé ìgbésẹ̀ tó ń gbé yẹ láì ṣe pé wọ́n fẹ́ fi tipátipá gba ìjọba tó máa dógúnlẹ̀, tó bá dẹ̀ dálẹ̀ tán, ọmọ wọn, aya wọn, ọkọ wọn, àwọn gan ò sí lé. Ẹ̀yin dìdìrìn tẹ́ ń tẹ̀lé wọn lẹ́yìn náà lẹ́ máa forí fà á. Lọ́mọ Adéyẹmọ fi ń pariwo, ní bàbá Akíntóyè fi ń pariwo, àwọn ajínrere ọdún ìtúsílẹ̀ Yorùbá, àwọn ajínrere ọdún ìtẹ́wọ́gbà Yorùbá tán kéde ìmúpadàbọ̀sípò ìran Yorùbá. Ohun tá a ti ṣe rí ni. A ti gbọ́ nínú ìtàn, ó ti wà tá a bá ń dárúkọ tá máa lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ká máa sọ̀tàn ìran Yorùbá, wọ́n á sọ ìtàn free education. That free education is not all Nigeria. Ilẹ̀ Yorùbá nìkan ló ti ṣẹlẹ̀. Free ed, ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀. The agriculture, ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀. So many, many, many things tí a ti ṣe rí. Kí ló dé tá a fi wá ń jìyà lénìí, tí a rí àwọn tó sọ wípé we can still repeat that thing, ká padà sínú ẹ̀, pé ọ̀nà tá a lè fi padà sínú ẹ̀ náà ni wípé ká padà sí orísun wa? Odò tó bá gbàgbé orísun ẹ̀, wọ́n ní gbígbẹ ló máa gbẹ. Ká padà sínú orísun wa. Àwọn kan wá dé, wọ́n wá sọ fún yín pé no, ọ̀nà rere o, ọ̀nà rere o, ọ̀nà burúkú rere o. N tí ò lè ṣẹlẹ̀, wọ́n wá ń sọ fún yín, wá ń tẹ̀lé wọn lẹ́yìn. Ó mà ṣe o, ó ṣe fọmọ tí ń jẹ́rú, ọmọ tó yí ò gbọ́n, ìyá ẹ̀ ní kó mọ̀ kú, kó ṣàti mọ̀ kú. Ẹ gbọ́, kí ló máa pọ̀ mọ́ bí ò bá jágọ̀? Ìyìn rere Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, kájọ jókòó, kájọ rò pé àti gbádùn lè rí bí ò bá ṣojú yín. Àwọn bàbá wa jó di mímọ̀ fún wa pé ẹ̀kọ́ ọ̀fẹ́ ti wáyé rí, ìwòsàn ọ̀fẹ́ ti wáyé rí, ìran Yorùbá ti gbégbé ayé ìrọ̀rùn rí. Kí ló wá mú ìgbé ayé ìrọ̀rùn yẹn lọ? Wọ́n dà wá papọ̀ mọ́ àwọn tí ò yẹ ká dà wá papọ̀ mọ́. Kò wá yẹ ká wá reverse. Àwa rò òyìnbó tó ṣe mọ́tò, kí ló dé tó fi ṣe reverse? Pé tíwájú ò bá ṣe lọ, á lè fẹ̀yìn rìn padà, á padà, á reverse pé no, mi ò lọ mọ́. Ní Yorùbá fi sọ pé tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe é padà sí. Àwọn tó dẹ̀ ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́, Ọlọ́run ló ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́ o. Olódùmarè ló ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́. Ó kó fún àwọn kan, ó kó fún àwọn kan pé ẹ̀yin ni mo yọ̀ǹda kọ́kọ́rọ́ yìí fún láti kó ìran Yorùbá kúrò nínú ìgbèkùn Nàìjíríà. Ajínrere àgbà àgbà pátápátápátá, Stephen Banji Akíntóyè, tó wá bí ọmọ ajínrere, senior evangelist, ajínrere Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá ajínrere àgbà wà pọ̀ rẹpẹtẹ káàkiri tẹ́ńjìrere ọdún ìtúsílẹ̀ Yorùbá, ọdún ìtẹ́wọ́gbà, ọdún ìmúpadàbọ̀sípò. Àwọn kan wá jáde lọ́sàn gangan, wọ́n wá ń pè dúdú ní funfun fún yín, ẹ wá ń tẹ̀lé wọn lẹ́yìn. Oníyangí ni wọ́n o, oníyangí. Tẹ́ bá ti ń gbọ́ Onítìrí, ẹ mọ̀ pé oníyangí ni. Tẹ́ bá ti ń gbọ́ Àjàkáyé, oníyangí ni. Wọ́n fẹ́ dayangí sínú epo yín ni. Òun ní ìjáde ọmọ Adéyẹmọ tán rí wípé Adéyẹmọ ti gbé ẹ̀rọ jáde síta, Akíntóyè ti gbé ẹ̀rọ jáde síta, team wọn ti gbé ẹ̀rọ jáde síta láti máa fún ọmọ Yorùbá ní ẹ̀rọ. Ẹ̀rọ àpòrò ẹ̀pà Àjẹ̀bú ni àpòrò tí ọmọ pòrò wa, ẹ̀rọ epo lẹ̀rọ ọbẹ̀.
Wọ́n ti gbé dání. Àwọn wá kó yangi dání, wọ́n fẹ́ máa da epo sí. Wọ́n mọ̀ pé ọmọ Adéyẹmọ ò ní gbà, wọ́n mọ̀ pé bàbá Akíntóyè ò ní gbà kán da yangi sínú epo yín. Òun ní ìjáde ọmọ Adéyẹmọ ló ṣe ń fọ́ wọn lórí, ló ṣe ń bí wọn nínú, ló ṣe ń ta wọn lára. Ó ti dá ẹ̀sán sí wọn lára. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò lè sọ̀rọ̀ mọ́ pé a ọmọ tá a rò pé kò ní í jáde, bó ló ṣe ṣe kárí bàmí agbègbè yọ sáwọn ọlọ̀tẹ̀, ètè pa wọ́n. Kí ló tún kù tán fẹ́ sọ? Ọ̀nà wo ló kù tán tó fẹ́ gbégbà? Ìṣe wo àbáwọn náà tún fẹ́ dá? Kò sí ọ̀nà àbáyọ fún wọn mọ́. Wọ́n ti pín yẹn kìí bí àṣà èyí Èkìtì. Oṣù jọba lóko ewúlò, wọ́n ti jọba, ayé wọn ti jọba, ayé wọn ṣe kí ni, ó ti jọba, wọ́n ti pín yẹn kì. Táwọn bàbá wa bá ń gbà tá bá ti pa ẹ máa kátà ń pè ní ìlàgbẹ̀. Ìlàgbẹ̀ làwọn àgbẹ̀ máa ń fi sínú ilẹ̀ tó máa ń di odidi iṣu. Tá bá ti lọ wọn ní eléyìí ti jọba. Tí ìlàgbẹ̀ bá ti jọba, wọ́n máa ń kó dànù ní ìmíì. Wọ́n á ní àṣìmáàrí jẹ díẹ̀ ń bẹ́ẹ̀ lọ sún jẹ, a máa sún wọn jẹ gbẹ̀yìn ni. Àjàkáyé ti jọba, Onítìrí ti jọba, gbogbo àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn ti jọba, Ayọ̀ Brown ni ó ti jọba, Queen Bee ni wọ́n ti jọba. They know nothing about this struggle. Kí ló dé? Okay, Àjàkáyé ò lórí ọ̀fẹ́ àti wálé. Yes, iṣẹ́ lè má gbà láyè láti wálé, iṣẹ́ lè má gbà láyè láti wálé. Yes, èyí tó ṣe l'Amẹ́ríkà lọ́dọ̀ wọn kọ́, ṣèbí United Nations, ṣèbí ọ̀dọ̀ wọn ló wà. Amẹ́ríkà ní Àjàkáyé wà, Amẹ́ríkà ní Queen Bee wà, Amẹ́ríkà ní Ayọ̀délé olórí gbogbo wà, Adédọ́yìn, Amẹ́ríkà ní Black Goat wà. Kí ló dé táwọn ò lọ sí United Nations kán wọṣọ òmìnira wọn, òmìnira wọn? Táwa tẹ̀sán pé wọn ní orí ọ̀fẹ́ àti wálé, wọn tún lórí ọ̀fẹ́ àti lọ sí Amẹ́ríkà. Ẹ jí lójú oorun, epo lẹ́yìn gbé dání. Don't ever allow oníyangí láti dá yangí sípò yín. Elépo àti oníyangí wọn ìbára wọn ṣọ̀rẹ́. Ó dàbí bí ẹni tó wọṣọ àlà ni tó náà tún gbélépo ṣeré. Wọn àbára wọn rìn. Ẹni tí ayé tiẹ̀ ti jóná kò ní gbàdúrà kí tẹnìkan dá lẹ́gbẹ̀ẹ́ o. Ọ̀nà bí táyé ẹlòmíì ó ṣe jóná ní ọmọ wa kiri. Bàbá mi ló ti bá ọmọlẹ́wà yọ̀wẹ́ kọ̀. Ọ̀nà bí táyé ẹlòmíì ó ṣe jóná ní ọmọ wa kiri. Stay away for them. Oníyangí ni wọ́n. Wọ́n inú oníyangí yìí dùn sí nǹkan rẹ̀. Oníyangí ni wọ́n. Oníyangí yìí fẹ́ kẹ́ni ó ṣe àṣeyọrí ní ẹ̀gbẹ́ òun. Oníyangí ni wọ́n. Àwọn ló máa ń gbọ́n jù. Àwọn ni ẹni tí ò mọ̀nà tí ń dá pàdé pàdé. Ọmọ Yorùbá, epo lẹ́rù, ẹ jìnnà sóníyangí kó má bà tiyín jẹ́. Iṣẹ́ yín ò ní jóná torí tí wọ́n ti jóná. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo là ń pòǹgbẹ ògo ilẹ̀ Yorùbá tó gbẹ́dọ̀ padà, you must stay away for Dúpẹ́ Onítìrí. You must say no to Dúpẹ́ Onítìrí. Ẹ mọ̀ pé mi ò fẹ́ máa play orúkọ ọ̀rọ̀ wọn. Ìtìjú ńlá ni kí Àjàkáyé máa sọ pé kí Sunday Igboho stay away. Record wo ni Àjàkáyé ní nínú ìran Yorùbá, nínú ìjàngbara yìí? Record wo ni Onítìrí ní? Onítìrí ò dá kọ́bọ̀ ṣẹni tí ò lówó lọ́wọ́. Ìkẹjà ló wà, Ìkẹjà State l'Amẹ́ríkà, Ìkẹjà ẹgbẹ́ ní Allen Avenue, Ìkẹjà ló wà.
Kó jáde sí ojú títì lamẹ́ríkà, kó ṣe títì Amẹ́ríkà yàtọ̀ sí títì Nàìjíríà. Kó jáde síta, kó jáde síta, kó ya fọ́tò ọ̀, kó ṣe fídíò. Èmi rèé o, tẹ́ sọ pé Ìkẹjà ni mo wà, Ìkẹjà ní wèrè ẹ wà tó sápamọ́ tí ò lè jáde síta fún yín. They know nothing, they know nothing. Ó wá gbá yín ni o, DJ múlẹ̀ ni o, ó dẹ̀ ń múlẹ̀ fún yín. Ohun tó ń dùn mí ni pé bí ọmọ Yorùbá ṣe jẹ́ ọlọ́gbọ́n tó, bá ṣe sọ pé Ọlọ́run fún wa ní ìmọ̀, fún wa ní òye tó, wọ́n dẹ̀ tún gbá wa. Ọmọ Èkìtì tí Dúpẹ́ Onítìrí bá gbá, ọmọ àlè ni. Mo rántí ló sanwó ní Àgùdà nígbà tí 419 rè, àwọn ọmọ Èkìtì dẹ̀ pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ. Mo dẹ̀ mo yúùsì báwọn 419 yẹn, tẹ́ bá ti ń wún, tẹ́ bá ti ń wún, nígbà tẹ́ bá ti gbédè lẹ́nu mi pé this one na Èkìtì man. Oh, if they get money, Èkìtì people, they wise. Ọmọ Ìgbò ló ń sọ bẹ́ẹ̀ o, they wise, they wise. Bàbá mi tí bàbá mi yẹ tó gbé nílò sọ́wọ́ ta lọ máa ṣe mítì lọ́dẹ̀ tó bá máa gbọ́ mi. Àwọn wá sọ fún wọn níjọ́ kan pé Èkìtì tẹ́ bá gbá, ajẹ́ pé ìyẹn ti gbàgbé ilé. Ẹni tó bá kó sí tàkúté Àjàkáyé, tó kó sí tàkúté Onítìrí, tó jẹ́ ọmọ Èkìtì, ọmọ àlè ní. Bẹ́ẹ̀ náà lòǹdó, ọmọ àlè ní. Kẹ́ ẹ tètè gbàdúrà, kẹ́ ẹ ké pe ìṣẹ̀dálẹ̀ Yorùbá kó lé ẹ̀mí Onítìrí jáde lára yín. Ẹ̀mí Onítìrí ló wọnú Àjàkáyé fòkì. Ẹ̀mí Onítìrí ló wọnú ayé ẹ o, ó dẹ̀ máa bá yé ẹ, ó tẹ̀ ti bá yé ẹ jẹ́ ni. Ẹ̀mí yẹn ló máa parun. Ẹ̀mí Onítìrí yẹn ló wọnú ayé Rónkẹ́, olórí Rónkẹ́ kò lọ títí. Fòkì ló wọnú ayé wọn, ó dẹ̀ ń dìtú ayé wọn. Wọ́n pè ní wọ́n fi bọjọ́ ọ̀la wọn jẹ́. Kí ni ká sọ nípa títí ẹ nígbà tí ọ̀la bá dé? Ẹ yàgò fún wọn o, oníyangi ni wọ́n. Elépo kì í bóníyangi ṣe papọ̀. Stay away for Àjàkáyé tí ẹ bá fi ọjọ́ ọ̀la tó dára. We will have our nation and we must. That is the only way, no other way. Ṣe rí ọ̀rọ̀ akọni tọmọ ìdè ọmọ Adéyẹmọ tó sọ wípé no going back? Ọmọ ìtúbaṣẹ́ wa jẹ́. Kí ló wá jáde fún? Ó tún jáde, kí ló wá sọ̀rọ̀ fún? Ẹni tá a ti ń parọ́ látijọ́ pé kò ṣe Yorùbá nation mọ́, ó tún wá jáde síta pé no going back. Òun ló ń fọ́ wọn lórí, òun ló ń ta wọn lára, ìlara dẹ̀ ló máa pa wọ́n. Bẹ́ẹ̀ ni, torí ọmọ Adéyẹmọ máa lò wọ́n mọ́gbà. Ọmọ ní í sìnkú ìrókò. Bàbá Akíntóyè ló máa sìnkú gbogbo àwọn ọ̀tá ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kí bàbá yìí ó má ṣàṣeyọrí, kó má kó wa dé ilẹ̀ ìlérí, ẹ̀yìn òkú là ń jàkàrà lọ́rọ̀ wọn. Stay away for them. Oníyangi ni wọ́n, ká má bàa bá títí ń jẹ́. You are blessed.